Bàbá dákun yé má jẹ́ kí n mọ̀ yá o. Bàbá dákun yé má jẹ́ kí n sọkún. Bàbá dákun yé má jẹ́ kí n mọ̀ yá o. Bàbá dákun yé má jẹ́ kí n sọkún. Ṣèrànwọ́ ẹ dákun, ṣèrànwọ́ fún mi. Ṣèrànwọ́ fún mi o, ṣèrànwọ́ fún mi. Nígbà tí retí ó sì mọ́ ìrẹ́ nìkan ló kù ó. Mo bẹ̀bẹ̀ ṣèrànwọ́ fún mi. Wá bá mi gbé bàbá yẹn, bá mi gbẹ́rù mi kó fúyẹ́. Wá bá mi gbé o bàbá mi, bá mi gbẹ́rù mi kó fúyẹ́. Mo gbójú mi sókè mo bẹ̀ ọ́, níbo nìrànlọ́wọ́ mi yóò wà tiwọ́? Bíyà ńlá bá gbé ní ṣọlẹ̀, kékeré a sì borí ẹni. Ta ni wọ́n á pè, ta ni wọ́n á rọ̀rọ̀ mi fún? Kò sẹ́ni tó lè bá mi dúró. Ta ni máa pè, ta ni wọ́n ro tèmi fún? Kò sẹ́ni tó lè gbèjà mi jà. Dákun má jẹ́ kí àyí jẹ mí o, kó má jẹ mí títí ayérayé. Bójú àánú ẹ wò mí, dákun mo ń bẹ̀bẹ̀ o. Ṣèrànwọ́ fún mi, ṣèrànwọ́ fún mi o. Nígbà tí retí pín ìrẹ nìkan ló kù. Bàbá yé dákun ṣèrànwọ́ fún mi.
Àǹtí mi, ẹ wá ṣé àwọn òwe tẹ máa ń kà yìí ṣé kò kì í sun yín ni? Ẹ àǹtí mi, mo máa fẹ́ sọ̀rọ̀ kan fún yín.
Kí ni?
Ṣe rí case tẹ́ win lánàá yìí? Kálẹ̀ win case yẹn ni kí ni kò bá ṣẹlẹ̀?
Rọgbà. Look, nítorí kí lè máa win àwọn cases mi náà ni mo ṣe máa ń kàwé báyìí all the time. And also, as a barrister, it is my duty láti prepare ara mi dáadáa kí n make sure pé mo win gbogbo àwọn cases mi, but mind you, kò ṣe all the time lèèyàn máa ń win àwọn cases ẹ̀. And nǹkan tó tún ṣe pàtàkì fún mi as a person and to my career is fighting for human rights. Ní ìgbúdọ̀ nílé ayé mi allow ká gbẹ̀bí fáláre, ká gbáre fẹ́lẹ́bí. Anybody tó bá ṣe nǹkan tí kò yẹ kó ṣe, tó bá ṣe anything that is against the law must be punished. Ẹni tí kò bá dẹ̀ ṣẹ̀ sí òfin, á gbọ́dọ̀ fìyà jẹ. Do you understand? So that is it.
Anyway, it's your profession, so mi mọ anything nípa ẹ̀. Àǹtí mi, ṣe rí kan tí mi kàn máa sọ fún yín ni wípé ẹ máa ní láti máa ṣọ́ra o.
Don't worry, I know.
Àǹtí mi, ṣé ẹ ti sún jẹ́ kí tó bẹ̀rẹ̀ sí ń kàwé?
Ọgbà, mo sọ fún ẹ wípé mo ní ìràlẹ̀ kàwé kí n lè wà successful, kí n lè máa win gbogbo cases mi. Mo lọ sí court lọ́la, so mo ní láti prepare. Mi ìráyè oúnjẹ, débi bá ń pa ẹ́, wàá wọ kitchen, wàá lọ sóúnjẹ fúnra rẹ̀. Kí ni time tẹ̀lé mi yìí o?
Okay.
Àwọn sóúnjẹ tèmi náà mọ̀, torí màá ṣáà ní time láti jẹun.
Mọ́mí, ẹ̀yin jẹun lọ́wọ́ ni. Àti mo lọ bí iṣẹ́ nìyẹn. Ṣé ẹ tètè jẹun tán kọ́ta ń palẹ̀ mọ́ ká tó máa lọ?
Pé kẹ́ má bàa pẹ́ àbí?
Yeah, time ti ń lọ.
Tó bá yẹ torí kẹ́ má bàa pẹ́ dé ibi iṣẹ́, mo yọ̀ǹda yín ẹ mọ́ lọ. Torí n ò fẹ́ kánjú jẹ oúnjẹ, mo fẹ́ fara balẹ̀ jẹ, kí n gbádùn rẹ̀ dáadáa.
Ta ló máa look over yín sìn? Ta ló máa help yín?
Mo yọ̀ǹda ẹ mọ́ lọ kẹ́ máa pẹ́, èmi ò mọ̀ yanjú ara mi.
Ẹ ṣọ́ bẹ́ẹ̀ tí ń rí.
Òótọ́ lẹ tiẹ̀ sọ náà torí a ti late already gan. Mo tiẹ̀ ní kí èmi àtẹ̀gbọ́n mi wá wò yín ká tó máa lọ ni. But mo rò pé bí a kì í bá yín gbé pillow so that ẹ bá jẹun tán ẹ kàn máa fẹ̀yìntì.
Ìyẹn náà dà.
Ẹ lọ gbé yẹn wá, lọ gbé yẹn wá.
Ó dà. Tí ẹ fẹ́ mú mi.
Ṣé ń gbádùn tí yẹn?
Ah, kódà.
Ẹ ṣé kò gbóná jù?
Bá ń ṣíbí, ó dà pé ṣíbí wà nú ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀n, bá ń yọ.
Ṣé ta bá lọ ń sìn, ṣé ẹ̀yin lẹ fẹ́ ṣe gbélé ìfúnra yín báyìí sìn?
Màá ṣe, màá yanjú ẹ̀. Ó dà.
Okay. Mọ́mí.
Mọ́mi.
Ah, mọ́mí. Kí n tún bẹ̀rẹ̀ lọ múgùn wá, lọ mú wá, lọ mú wá.
Ah, ẹ̀gbọ́n mi, eléyìí tó kù náà la lò fún wọn níjẹta, ó ti tán.
Ah, ó ṣe wàá sọ yẹn sìn. Tí wọ́n bá ṣe wọ́n kó sáà lójú máa ń ṣe wọ́n.
Kòkò ń ṣe wọ́n.
Bí ìjọba òkú 40,000 ṣe máa ṣe ètò bẹ́ẹ̀ yẹn.
Ah,
Ṣó mọ́mí, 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 sórí kan ẹ obìnrin jẹ ní ẹ ṣé mo fẹ́ èmi fẹ́ máa wọ́n ní mọ́ńtà ọ̀pọ̀ kìíní ni ẹ máa lọ wọ́n wá màá tún máa mọ́ńtà ọ̀pọ̀ yìí máa lògùn. Màmí, màmí, take it easy, ṣẹ̀bọ̀ màá dé sìn wá kí ló kọ́ ṣe wọ́n.
wọ́n máa ṣe báyìí. Mọ́mi. Mọ́mi.
Tí ẹ káàárọ̀,
Ẹ káàárọ̀ bùrọ̀ Adékọ̀lá. Ló dẹ̀ mí báyìí, ẹ ṣe road work ni.
àǹtí mo wá rí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí èmi, mọ́mì mi sick, ṣé ọ̀mí ẹ̀yìn mo ní owó. Mo rò pé àwọn ọjà tí mo wá kó fún yín lánàá yẹn bóyá tẹ bá tiẹ̀ lè bá wọn wá change díẹ̀ kí sáré lọ take care wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìwọ lọ, abirú wàhálà wo lè lè báyìí? Bẹ́ẹ̀ sì rèé, mo gbàdúrà kí n bọ́ta láàárọ̀. Abirú ìṣekúṣe wo lè lè sí mi títa kankan láàárọ̀ yìí?
Àǹtí kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba, Ọlọ́run má gbé nǹkan tó ju ìlọ lẹ́yìn lọ́wọ́. This is about my mother's life. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kò tẹ́ bá ní ẹ̀kọ́ ẹ yá mi àbíkẹ́ fún mi, màá wá tún fún ọjà dí ẹ jọ̀ọ́. Tó mo kó fún lánàá ẹ̀kọ́ tí ẹ fún mi change ń bẹ̀. Nǹkan tẹ́ bá ní.
Mo rògùn báyìí o. Wọ́n dé Ẹ̀kọ́lá, olóòrí mi o, olóòrí yóò rí mi o. Kò pẹ́pẹ́ wá dìlìbà ọjà lánàá, oní mánéjà wa. Owó díẹ̀ tó wà lọ́wọ́ mi, wọ́n mọ kó fún un. Kò sówó kankan nígbà mi títa kankan láàárọ̀, gbogbo ẹ̀ náà lélẹ̀, gbogbo ẹ̀rẹ̀, gbogbo ẹ̀rẹ̀ mi títa.
Àǹtí mo kọjá fún yín, báwo lè máa fún manager lówó? Ní ọ̀ṣẹ́ bí mo kọjá fún yín, tí wọ́n mi lọ mọ̀.
Ṣé kọ́lọ́kọ́lẹ́ tó àbí báwo wá ni? Àbí títa kankan lè ní yìí àbí?
Ó dà ẹ gbà ẹ nítorí Ọlọ́run, ẹ gbà mí lówó. Tí bá kọjá àkẹ́fẹ́ di ẹ jọ̀ọ́.
Nǹkan mi ti wá wà náà rẹ̀, nǹkan mi ti wà náà rẹ̀. Dádì Ẹ̀kọ́lá, ₦1 mi ò ní bí mo ṣe wà yìí.
Sick ni, ẹ jọ̀ọ́, ìyá mi sick ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run má pa ìyàwó, ẹ jọ̀ọ́.
₦1. Ṣé ẹ rí, ìyá yín sick, èmi gan sick, Nàìjíríà gan sick, ẹ tètè wá máa lọ. Àti ta kankan.
Wọ́n ti pẹ̀lẹ́ fún yẹn fún manager náà, ṣé bí mo kọjá wá fún yín, kò ṣe manager ló kọjá fún yín.
Ẹ ṣẹṣẹ àbí ẹ máa gbà mí, iléeṣẹ́ kankan lè ti ń ṣiṣẹ́, ẹ ọjà olè lẹ̀ ń tà ní. Àbí abirú kí lè lè bá. Gbogbo ẹ̀ náà ló wá ló ṣì wà bíbá yà àti ìta kankan bẹ̀, ẹ̀ ń béèrè owó lọ́wọ́ mi, owó kọ̀.
Hello. Bùdá mi, ẹ dáhùn.
Ẹ mò ń bọ̀, mo fẹ́ mú wa ní ọ́fíìsì manager mi náà, mo ń try láti arrange nǹkan ni.
Ẹ má bínú, ẹ má bínú. Bọ́ ẹ mọ̀ pé ó ní time tí kíní lè ṣe mọ́ mi dáa.
Ṣé o tún ti ń ṣe wọ́n ni?
Ẹ rárá, kò tí ì le jù bẹ́ẹ̀ yẹn náà. Kíní tó máa ń jáde lẹ́nu wọn yẹn ló ṣì ń jáde.
Ok, ṣáà mójútó wọn, mò ń bọ̀ sí i.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ní mò ń bọ̀, ah.
Ok, ẹ ṣé.
Manager, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀wọ̀ àbúrò mi náà ló tún pè mí sí i. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, má dá gbogbo kí ni ìpadà fún yín, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má kí àyíkú báyìí nítorí Ọlọ́run.
Díẹ̀ kọ́, ó ṣe pé mi lè fún ẹ. Ọ̀rọ̀ náà mọ policy iléeṣẹ́ wa ẹ̀. Iye ọjà tó bá tà, òun lówó tó máa gbà. Ìwọ náà dẹ̀ mọ̀ pé oṣooṣù yìí ò tí really perform bẹ́ẹ̀ yẹn náà. Ẹ́ dẹ̀ mọ̀ 30,000 lówó tó ń gbà. Ẹ́ o dẹ̀ ní pé èló ló ní mọ́mì ní ìdán bíi 40,000.
40,000 ní, ẹ Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọmọ mi mọ̀ kọ́ta máa ṣe sí báyìí.
Manager, ẹ mọ̀ mí dáadáa.
Ìtò yá ní last week àbí last month, ó tí ì sanwó.
Ẹ kò sí báyìí fẹ́ ṣe ju kí ìyá mi náà lọ, ẹ mọ̀ mí náà, mi ṣáà lè sá lọ. Mi lè sá lọ náà, ṣé tí ẹ̀ ń bá kú ni inú yín máa dùn ni? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́. Ọlọ́run tó Ọlọ́run ṣe jù báyìí lọ fẹ́ iná, ẹ jọ̀ọ́. Máa dá ògbó ẹ̀ padà, mo mọ iye tí mo jẹ tẹ́lẹ̀, màá káàdì mo máa ṣe bí iṣẹ́ náà ni. You know how diligent I am now.
Ọmọ pé mi kọ́ mo ní ilé iṣẹ́ yìí náà, mi kọ́ mo ní ilé iṣẹ́ yìí.
Manager, tí ẹ̀ ń bá kú, ṣé inú yín á dùn ni? Ṣé màá ẹ̀yin ẹ help mi.
Ọlọ́run jẹ́ kó kú o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi lè sá lọ, ẹ ṣàmọ́ṣẹ́ mi. Ẹ ṣé, ẹ ṣé, tí yóò ní bàjẹ́. Ẹ ṣé, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́.
Bàbá dákun yé má jẹ́ kí n mọ̀ yá o. Bàbá dákun yé má jẹ́ kí n sọkún. Bàbá dákun yé má jẹ́.
Ẹ káàsán sá.
Ẹ̀ka ṣí time tó yẹ kó débi iṣẹ́ ló ń débi iṣẹ́ yìí? Ẹ́
Ìbínú sá. Mo dénú room sí, mo rí pé kò ti take over, ó ti clean nínú room.
ìgbà tó máa kí mísì kí ló sọ?
Mo ní ẹ káàsán.
Wo time tó ń débi iṣẹ́, ṣí time tó yẹ kó débi iṣẹ́ ló ń débi iṣẹ́ yìí ni? Ẹ́ wọ́n dúró àwọn ọlọ́jà síta níbẹ̀ tó fẹ́ wọlé tó rí lé wọ̀. Wọ́n ń débi sọ wọn pé wọ́n ń jẹ ẹ̀ka àsán sà.
Ẹ jọ̀ọ́, ara mọ́mì mi ni ò yá.
Ẹ́ kí ló sọ?
Ara mọ́mì mi ò
Ah fine, ara mọ́ mi ò yá, ara mọ́ mi ò yá nígbà gbogbo, ara mọ́ dúró wa ná síkìlà ni mọ́mí ẹ̀ ni.
Rárá, rárá sá, rárá.
Ẹ́ o rírọ̀ mi pa, ó lè ní òpùrọ́ ni ẹ́, wàá máa jalè, o máa parọ́, ó ti parọ́ jù. Kọ́ mo fi ètò ẹni pé o máa parọ́ nígbà àwọn òṣìṣẹ́ tí mo ní, wọ́n ló máa parọ́ jù. Ara mọ́ mi ò yá o, ara mọ́ mi ò yá o. Wo èmi ti rí pé o rẹ́dí láti ṣiṣẹ́, torí ẹ̀ mo fi gba ẹlòmíì, o ti get. Tó bá ti yá, màá wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. But now mi tiẹ̀ tí mọ̀ nǹkan tí mo lè sọ sí. Ṣó ti gbọ́? Ok, já ṣe báyìí, jẹ́ kí n dé, ó ti yẹ, jẹ́ kí n dé, ní sùúrù. Ẹ Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe.
Bá mi gbẹ́rù mi kó fúyẹ́. Mo gbójú mi sókè mo bẹ̀ ọ́. Níbo nìrànlọ́wọ́ mi yóò wà tiwọ́? Bíyà ńlá bá gbé ní ṣanlẹ̀, kékeré a sì borí ẹni.
Chief, nowhere in the world will such happen. Òfin ò fààyè gbàrú ẹ̀ náà kẹfì ajá láìṣẹ̀. The man in question, who is my client? Sir, ó ti ń bá yín ṣiṣẹ́, ó ti pẹ́ gidigidi gan, ẹni tẹ́lẹ̀ mọ̀ dáadáa ni. So kọ́rọ̀ yìí má dà pé bí ẹ kò fẹ́ fìyà jẹ aláìṣẹ̀.
Lọ́yà, ṣó wá síbí láti wá threaten mi àbí kí ni gbogbo kàtìkàtì tó ń sọ lẹ́nu?
Not at all, sir. Mi ìwà bí láti wá threaten yẹn.
Àkí ló wá ń ṣe?
Èmi àti madam wá síbí wípé kí gbogbo akájọ jókòó ká settle issue amicably. Ẹ má fìyà jẹ máa torí pé kò nẹ́bí náà.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, ọkọ mi ò ń ṣolè. Ọkọ mi tí ń bá yín ṣiṣẹ́ tipẹ́, ọkọ mi ò lè jà yín lólè, ẹ jọ̀ọ́.
Ẹ̀rọ tọ́ náà mọ̀ wá. Arábìnrin, ó tó ń bẹ̀. Ọkọ ẹ̀ wo ni ò lè jalè? Sáwọn tó ń jalè gbé wá látọ̀run ni. Ẹ́ ọkọ ẹ̀ ò lè jẹ́ lówó. Wo, as for you lawyer, mo ń sọ fún ẹ pé èèyàn jí mi ní owó. Ó wá ń sọ pé kí n dáríjì.
But where is the evidence? And evidence now, CCTV tẹ present. Àti wo kò sí anything tó indicate pé máa yín mọ anything or bóyá ó ti wà ní premises at the time tẹ́ni wọ́n jí owó yín.
Ọ̀ṣẹ̀ máa ṣe irú ẹ̀ ń bí. Ọ̀ṣẹ̀ máa jí mi lówó. Àti eléyìí ni máa fi jófin fún wọn.
All right, if you insist, I'll see you in court.
Let's go there.
But Chief, ẹ jẹ́ kí n assure you, you will never, ever win this case.
Madam lọ́yà, ẹ má lo ọwọ́, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n.
Ẹ kí ló dé, kí ló dé, ẹ má waste time please.
No, ẹ sì mọ̀, mo fẹ́ rí yín ni. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ rí yín wà important. Nígbà pé ẹjọ́ tó lọ́n.
Ẹ sọ̀rọ̀ tẹ́ bá máa sọ ẹ jọ̀ọ́.
Ẹ wá sí àṣírí kan tí ń bẹ lọ́run fẹ́ sọ fún ẹjọ́ tó lọ́n. Mo á bẹ̀ ni mi ìfẹ́ kẹ́nìkan kó gbọ́. Àmọ́ kì í ṣe tí mo lè sọ ń bì. Torí sẹ́rí iléeṣẹ́ kò sí àṣírí tí mẹ́rẹ̀ tí ń mọ. Ọlápẹ́ jẹ́ lọ́yà, mo rí pé ẹ̀yin lè ṣe ọ̀nà àbáyọ fún àǹbì jọjọ Ọlọ́run. Bí n bá ṣe wá rí yín lókù báyìí tí ń sọ̀rọ̀ yìí fún yín. Ọ̀rọ̀ àṣírí ni ìfẹ́ kẹ́nìkan kó gbọ́ torí Ọlọ́run. Mo fẹ́ gba nọ́mbà yín.
Okay.
Tó yín lè pè yín, tí n bá pè yín, ẹ lè gbogbo ọ̀rọ̀ yìí torí tọ́lọ́run.
Kí lorúkọ yín náà?
Mr. Adisa ni.
Mr. Adisa.
Ẹ Adisa ni.
Wọ́n tó ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ kí èmi gba nọ́mbà yín, èmi á pè yín.
Ọ̀dà ọ̀dà ọ̀dà. Ẹ̀ ń fún yín Ọlọ́run. Mi mú níbi ẹ ti ń wá sí iléeṣẹ́ mo rí pé ìwà yín dáa sí mi, mi ti gbọ́dọ̀ mọ́ sòótọ́ fún yín. Mi ẹ sòwò fún o. Eléyìí ó yẹ ń sọ fún yín.
Gbogbo information tẹ́ bá máa fún mi, ó yá, kí nọ́mbà yẹn.
003489
Oyinbo.
13 13.
Ó kẹyọ kan.
Ó kù hàn 7 7.
Start.
Mr. Adisa.
Okay. All right.
Ẹ ṣeun.
Màá pè ẹ, má worry.
Ọ̀dà ọ̀dà.
Anybody gbọ́dọ̀ gbọ́.
Ah,
Ẹ gbọ́dọ̀ sọ fún anybody.
pínrín.
Ṣé ẹ ṣe àdúpẹ́ yẹn máa lọ.
Ọlọ́run ẹ̀ lọ́wọ́ ẹ dà.
Madam! Madam, ẹ dúró dè mí! Ẹ dúró dè mí, mo bọ̀ sí i. Ẹ̀yin lè máa lọ.
Ok.
Fẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ rẹ̀ tó tòrò mímímímí. Lábàwọ́n ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn.
Wow, wow, wow. Nice one. Beautiful voice.
Thank you.
Ah, ìyẹn nípò mọrin kan tó tó báyìí. Ló wá ń bo talent mọ́ra ẹ̀ lára. At least, bó tẹ̀ ṣe mọrin kan yẹn, ó yẹ kó exhibit ara ẹ̀. Ibi kan ṣáà ní the likes of Tiwa and the rest bẹ̀rẹ̀.
Ah, o ló sọ bẹ́ẹ̀ yẹn. Ṣé o rò bóyá easy bẹ́ẹ̀ yẹn ni? Before you can enter the industry, wàá mọ̀ pé o máa need oríṣiríṣi àwọn supporters, owó, everything.
Yeah, you are right, you are right.
Ah, kò dẹ̀ sówó.
Ó tọ́ ló sọ. And likewise myself. Èmi náà máa ń gbìyànjú láti kọ orin díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But tó mọ̀ ìgbà tí ò sí helper bó ṣe sọ.
Yeah.
Èmi náà ṣe choose láti máa fi ṣiṣẹ́ ṣe.
Now, mo ní interest nínú orin tó fẹ́ kọ. Ṣe freestyle fún mi.
Really? Well, ìyẹn ò kí ń ṣe nǹkan tó le. Ó kàn jẹ́ pé ó máa gbà mí tí mo bá ṣe kọ́ ni o, because mo kí mi ò fi ṣiṣẹ́ ṣe. And mo gbogbo nǹkan tútù tá a máa ń mu yìí náà máa ń bo òun jẹ́ ní bọ́ wàá gbà tí bá ṣe kọ́.
Ó yá.
Test microphone.
Kí ló fẹ́ kọ?
Látinú oyún títí dọmọwọ́, ìgbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà wípé ikú ò pa mí. Mo rákòrò délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá. Bàbá ó ṣọ́ mi, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀ ó ṣọ́ mi ò ṣe ò títí mo fi wá àdàgbà lágbà o. Ìgbà tí mo wọ́wọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí i pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀.
Ta ni o kọ́nítọ̀ ń wọlé o?
Ọ̀nìyàn ni o.
Ta ni olúwẹ̀?
Ọ̀nìyàn ni ẹ kábà ìbójú ni ló fọ́ èyí tí ní tú di ni.
Ah ah, ẹ mọ́ bínú, mo ti gbóhùn yín náà báyìí ń sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Bàbá onílé, mo ti gbóhùn yín, ẹ ǹlẹ́.
Ìyá ni ìwúlò ẹ̀yìn ká bá lulẹ̀ rẹ̀. Ìyá ọmọ ní mo á lè nítorí ẹ̀yìn gbọ̀ngàn ẹ̀sùn ayé báyìí sọ bẹ́ẹ̀ bá mọ̀ bójú ojú ló fọ́ bẹ́ẹ̀ tí ló di. Ibo ni ọmọ ní lọ́wọ́
Bàbá, ìjà lẹ gbé wá ni.
ẹ kò kí n gbẹ́jà ẹ ọ̀ ní àfọ̀rọ̀ sí mi.
Ẹ náà,
Mo lẹ̀ sọ gbogbo ara gbé ní àyẹ̀gbọ́lẹ̀ yìí Ìjẹ̀ṣà mẹ́jọ afẹ́ràn ọ̀nà ọlọ́dẹ ìbẹ̀rẹ̀ omi yé. Mo ní lọ́jọ́ òun bẹ́ẹ̀ wíkí ọmọ kọ́mọ́gbà ìjẹ́ mi ojúlé. Lẹ́yìn bí lè gbẹ́jọ́ ọmọ ọmọ lọ́rùn rẹ̀. Owó kò yẹ kọ́ ọmọ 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 máa sọ wọlé. Òun ní fi tọ́jú ojú lọ fi tọ́jú ojú yìí. Ìbọn ni ọmọ gbà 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 lẹ sẹ́yìn mo bá mi tọ́jú lé.
ta ni ẹ ta ni?
Mami,
Ah, ọkọ mi, ó káàbọ̀.
ọ̀gá lánàá, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń pariwo tó yìí?
Ó gbà pọ̀ mọ́ kí mi mo lè dọ̀bìlà lálẹ́ mo fẹ́ pariwo bẹ́ẹ̀.
Mami ṣe wá òkè.
Ẹ ohùn wọn náà ni mo gbọ́ tí mo fi bọ́ síta.
Ẹ wá jókòó mọ́. Ṣé ẹ ń pariwo lé màmí lórí ni?
Ṣé mo ti pariwo bẹ́ẹ̀?
Ẹ pariwo.
Náà mo ti pariwo pariwo bẹ́ẹ̀.
Wọ́n láti tá bẹ̀rẹ̀ náà, iṣẹ́ ìpẹ́ gbàlagbà ni wọ́n, ṣé ẹ fi wọ́n díwọ̀n náà?
Ìgbọ́n lọ ní góòtì kọ́ lé bá mi sọ̀rọ̀ yìí méjì bẹ̀rù Ọlọ́run mo fẹ́ pariwo bẹ́ẹ̀.
Ṣé bó ọ̀rọ̀ owó léyìn ni kí yín mí kẹ́ máa pariwo lé wọn lórí, ṣe bí màá sọ mẹ́à sọ fún yín.
Sọ̀pọ̀nà la gbé rẹ̀sìpẹ́tì. Ṣé ọ ti ṣàlàyé kúrò wípé ìgbìjẹ̀sà bá ti débi owó rẹ̀sìpẹ́tì ọ̀nìyàn? Ayé rẹ̀sìpẹ́tì lè sùn ọ̀láyé. Kí rẹ̀sìpẹ́tì ọ̀nìyàn tó lọ́wọ́ mi? Ọjà tó ní góòtì ọ̀fẹ́ tẹ̀mí yé.
A máa sanwó yín.
Ẹ máa fọ́ fún sọ́tẹ̀sì. Sọ́pọ̀ tó máa ẹgbẹ́ ọjọ́ iwájú. Jẹ̀sẹ̀ sọ fẹ́ dọ̀la. Ìgbọ́n tó lọ́wọ́ ní ìwà dọ̀la. Ọ̀la ní fọjọ́ ọwọ́ mi, ọmọ fi sọjọ́ ọ̀la. Àfọ ọ̀rọ̀ rẹ sọ́jọ́ ọ̀la, ọ̀rọ̀ rẹ gan ti dọjọ́ ọ̀la rẹ.
Nígbà ọ̀rọ̀ oúnjẹ pẹ́ kọ́ Ọyọ gẹ̀bí yé kọ́ mi mọ́ mi ọtí gbàgbọ́ òwe Yorùbá wò ó kọ́ bá rẹ̀ yẹ ọdún kẹ́kọ̀ọ́ kọ́ mi ṣe jóná yẹn gbẹ̀rẹ̀ kí wọ́n fẹ́rẹ̀ wà bí yé kí wọ́n dá nígboro ọmọ wọn sí ni kọ́ bá rẹ̀ jẹ́ yé obìnrin ní sọ ọ́ nígboro.
Iṣẹ́ lèmi ń ṣe bàbá landlord, iṣẹ́ ni mò ń ṣe, iṣẹ́ owó dẹ̀ mo wá lọ. Mo ní màá sanwó yín, èmi ń ṣe jìkọ́ lò, ṣé ọ̀mí yẹn yín?
Ọjà bí òsèlè mi ṣe kí mo fi kọ́ lé òsèlè mo mi ṣe àtúnmísọ̀rọ̀ mi ṣe mi yé ẹnu ẹsẹ̀ mi má bọ́ tó takọ́tẹ́ kọ́ ọmọ mi tọ́jú kí yàrá bá kú kéku kọ́ bá yà yèkéyè.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ wá ọ̀gá landlord, ẹ ti take it too far, ẹ ti take it too far o.
Ẹ má bá wọn.
Ṣé ọ̀mí owó la jẹ yín, ìyẹn tó bá máa disrespect ìyá mi nílé mi.
Báyìí ṣègbójú mọ̀mọ́ ní lọ́dún mi fọ́ ìgbẹ́ bá mi yọ ọ́ dànù lẹ́yìn tẹ́lẹ̀ ọkọ̀ọ̀kan bí ọmọ wọ̀ ẹ̀ tó mọ̀ ṣé mo ti fi sẹ́gbẹ̀ẹ́.
Ẹ má ṣe
Ẹ wò tí wọ́n bá ṣe mí àbí ìyá mi àbá bò mí, ẹ wọ́n bá ṣe sí yín, ẹ̀yin tí wọ́n ṣe wá, ṣé ó tún lọ wọ́n ni màá mi?
Àní o má bá wọn jà, má bá wọn jà, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, á sanwó yín, ẹ má bínú, á sanwó yín, ẹ jọ̀ọ́ bàbá, àbí wọ́n ti lọ ni?
Ṣé wọ́n náà lọ́wọ́ wọ?
Wọ́n ti lọ. Má bá wọn jà, má bá wọn jà, má bá wọn, irọ́ ní tiẹ̀ dùbúlẹ̀ nìkan tó wọlé.
Ẹ wá jókòó tì. Títí náà wàá pariwo lẹ́yìn lórí bẹ́ẹ̀.
Ẹ ṣẹjọ́ wọn wà ní. Tí wọn kọ́ àwọn náà nílé wọn tán bá fẹ́ la máa bá wọn fẹ́, má bá wọn jà.
Ẹ wá jókòó. Ṣé ti jẹun? Ẹ jókòó, ẹ jókòó. Màá sanwó lé wọn, ẹ má wọrí, màá sàn. Ẹ ṣáà jókòó. Ẹ jókòó, ẹ má wọrí. Àbúrò mi ńkọ́?
Inú ò sí nílé.
Ṣé ti jẹun ṣá?
Ebi ò pa mí jàre.
Látàárọ̀.
Mr. Adisa, ẹ ṣé mo dúpẹ́.
Yes ma. Yes ma.
Ṣeré mi tẹ́ ń wò yìí. Yàtọ̀ sí pé mo jẹ́ barrister, mo tún jẹ́ amòfin tó máa ń jà fún ẹ̀tọ́ ìlú. Ẹ jọ̀ọ́ sá, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ nípa case tó wà nílẹ̀ yìí pátápátá ni kẹ́ sọ fún mi, ẹ má fi nǹkan kan bò fún mi o.
Ṣé ẹ rí ọmọkùnrin tí wọ́n pé ó jí owó òun? Irọ́ ni wọ́n pa mọ́. Ọmọkùnrin ò lè jalè o. Irú tí irú tó pamọ́ arákùnrin, irú ọ̀sẹ̀ mọ́ ṣẹlẹ̀ o. Ọmọ tuntun wọn ṣàkópa àjẹ́. Ṣe rí tabakọ débi iṣẹ́ báyìí pé èèyàn wọ ibi iṣẹ́ báyìí pé òun fẹ́ ṣe ẹnikẹ́ni tí wọ́n bá ti gbà báyìí, wọ́n kọ́kọ́ wọ́n ní ìwé kan tá a kọ̀ tọ́ bọ̀. Inú ìwé tá a bá tọ́ bọ̀ òun, ibẹ̀ wọn ó ti sọ pé ó dáa nínú owó oṣù wa tá a máa gbà o, owó àjẹsẹ́kù kan máa yọ ọ́ lẹ̀ tá ń pè lówó pẹ́ńsàn. Wọ́n mọ̀ yọ̀yọ́ lẹ̀ díẹ̀ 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 títí títí tí ó fi tó àsìkò tí Olúwa rẹ̀ tí ó fi lo gbogbo àsìkò rẹ̀, gbogbo ọjọ́ tí ó bá lò ń bẹ̀. Èyí ni ó jẹ́ owó ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ńgbà tí a bá lo àsìkò tó yẹ ká lò.
But gbogbo ìtẹ̀sọ̀ sílẹ̀ yìí, nǹkan tó dáa níbi iṣẹ́ yín ṣe fún yín, báwo lọ̀rọ̀ yìí ṣe wá kan case tó wà nílẹ̀ yìí?
Ẹ ṣeun. Ṣé wàá rí owó ìfẹ̀yìntì ń gan-an làkóbá àdábá tá à ń wí? Bàbá tí wàá rí pé owó yẹn ó ti ń pọ̀, ó ti ń pọ̀, tẹ́lẹ̀ pé ó ti ń ga, wọ́n wàá wò pé káwọn wá àkóbá sí ẹni tí owó yẹn fẹ́ kankan wá sí lẹ́sẹ̀. Wọ́n wàá wá irọ́ ńlá kan ó pamọ́. So kó ń bá láǹfààní sí owó tá à ń wí. Ṣé ayé mi gan tẹ́ ń wò yìí ní ìsìn, tí wọ́n máa di ní oṣù kẹfà ọdún ní ìsìn ni màá pé 25 years lẹ́nu iṣẹ́ yìí tó yẹ kí irú ẹ̀tọ́ náà kò tọ́ sí mi. Àmọ́ ẹ̀rù ń ba èmi gan náà kó máa já sí pé wọ́n pa irọ́ ẹ̀ náà mímì náà. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú tó ṣẹlẹ̀ yìí kápẹ́ ilé iṣẹ́ ló ti ṣẹlẹ̀ kí èsì pé inú lérò ẹ̀ ti wáyé, irú èmi gan sìn wọ́n ó ti kó bèmí náà, ó sì jẹ́ tí ń bà ń lẹ́rù báyìí.
Kí ló wá dé tí client mi ò ṣàlàyé gbogbo eléyìí fún mi?
Bí ẹ ṣe gbà wá sọ̀rọ̀ ọmọkùnrin yẹn, owó tó jù báyìí lọ́wọ́ fi ń ràn tí ò sí tó ṣẹlẹ̀ o. Bí ẹ ṣe ṣàánú wa lókù báyìí.
Now, ẹ ṣé mo dúpẹ́. Nǹkan tí mo máa bẹ̀ yín fún ni wípé ẹ jọ̀ọ́ sá, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún mi, etí mi ò gbọ́dọ̀ gbọ́. Ẹ mọ̀ dísà, kó mi má tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu.
Lọ́ọ̀yà, èmi kò fẹ́ kú ọ̀rọ̀ kẹ̀ ẹnu mi àbò péré.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ̀sìn Ọlọ́run ẹ̀ lọ.
Tí n bá tún nídìí yín, ṣé mo lè pè yín sórí nọ́mbà yín?
Ẹ wo, kò sígbà tẹ kẹ́ ẹ̀ pé lóru ń darí lóhùn lóru, kẹ́ ẹ̀ pé lọ́sàn-án ń darí lóhùn lọ́sàn-án, iṣẹ́ kí ni mò ń ṣe tí ẹ̀ ráyè mi ò sòwò fò ó kàn jẹ́ pé bí n bá rí nǹkan mi ò fẹ́ kó kọjá kí n mọ̀ sọ.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ̀sìn ọ̀dà mà ọ̀dà mà.
Ẹ ṣé sà, má dẹ̀ máa pè yín.
Ìwọ náà wò bẹ́ẹ̀, òun lẹ kó wá bẹ́ẹ̀, ẹ̀wọ́ sí bíbí yìí bẹ́ẹ̀, òun ló dàbí fún ejò.
Ọ̀nà kẹsí àbí àmà gbà máa sọ yàn lẹ́nu ní èrè. Ọ̀nà kó bá rí bẹ́ẹ̀ ṣe bí ṣe bẹ́ẹ̀, à yóò yí ọ̀nìyàn burú, à yóò sọmọ́ lórí Ìjẹ̀ṣà lóòótọ́ Ìjẹ̀ṣà àfọwọ́ṣeré, ṣùgbọ́n iná hùwà dáadáa kí làwọn fi yéé ṣe bẹ́ẹ̀.
Bàbá, à ń try, nǹkan tá lè come up pẹ̀lú ń sìn láì kó wá yẹn.
Méjì ẹ̀tìrẹ́ yìí ẹ̀mí gbìyànjú, èmi náà sáré kọ́ọ̀tù náà mọ̀mọ́ ní níbẹ̀, mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe mí ṣe, ṣùgbọ́n yẹn ní ìṣe excuse ó náà nìyá náà fi mí mẹ́ǹtẹ́ wulẹ̀ gbogbo rẹ̀ ajá gbogbo rẹ̀ àṣẹ gbogbo yẹn ni òun la dẹ̀mí pẹ̀ náà sí yẹn gbẹ́rẹ́ pé kó bá jẹ́ pé mọ̀ bẹ́ẹ̀ ṣe bá àgbàlagbà kí wọ́n bẹ́ kẹ́ mọ́ wẹ̀ pẹ̀lú àgbàlagbà ní irú ilé rí bẹ́ẹ̀ ṣe ló yẹ kí kẹ́ máa gbé bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́.
Bàbá náà, à ń try best wa náà.
Ẹ ṣé gan ni sá. Ẹ ṣé sá. Wọ́n ní ká máa gbé lọ́fẹ̀ẹ́.
Ọpẹ́ kí lọ mẹ́jọ
Jókòó mẹ́sàn-án sọ gbọ́gbọ́ sọ́wọ́ fún wa lé lọ́fẹ̀ẹ́ ni.
dúró kí ló fi ṣe ọ́nà
Ẹ má bínú sá.
ó jẹ́ jẹ́ ká rẹ̀ balẹ̀.
Ó rò pẹ̀sẹ̀ pé ká máa gbélé lọ́fẹ̀ẹ́ ni nǹkan tó rò nìyẹn, kò ṣáà gbédè yín dáadáa.
Yeke mọ́ ròrò kúrò, ó ṣe àròrò kúrò ọbí ròkúrò èmi ni ọ̀fẹ́ fi ìkúnlẹ̀ gbàgbé lọ́mọ ẹ̀ odidi wulé n sọrí n kémi fẹ́ kí wọ́n understand ní pé gẹ́gẹ́ bí mo ṣe mẹ́bọ̀rọ̀ mi lọ lẹ́ẹ̀kan ni ó ṣe é ṣe fún mi ni mo lágbára rẹ̀ ní kó bá jẹ́ pé ọmọdé rẹ̀ bẹ́ẹ̀ ọmọ bá ṣe fún ẹ ọ pẹ̀lú àgbàlagbà ni mo yí ìkẹ́ máa gbé bẹ́ẹ̀ ni lọ́fẹ̀ẹ́.
Ṣé kẹ́ ẹ fún wa lẹ́fẹ̀ẹ́ fún wa lé lọ́fẹ̀ẹ́?
Òun yẹ understand ìwọ lóye ní tiẹ̀ jẹ́ kí n pàdé rẹ jẹ́ ká ríra lẹ́yìn bẹ́ẹ̀ ni yẹn kó yẹ sákùnà lọ́kàtọ̀ jẹ́ kí n bọ́ sọ̀rọ̀ kan. Sọ̀rí ní tí mo fẹ́ discuss pẹ̀lú ọ̀rọ̀ kékeré kan ní sọmọ yìí mo mi fi style sọ ní inú ilé níbẹ̀ nílẹ̀ kan. Mo yí kí ọba ṣe ìfẹ́ kó wù mí, mo yí gbà ibi kẹ́yìn mi ìwà àti àbúrò rẹ̀ kẹ́rẹ̀ máa gbélé ní kẹ́yìn náà di láńlọ́ọ̀dù ẹ̀ máa gbélé lọ́fẹ̀ẹ́ ni.
Ẹ fẹ́ fún wa lé lọ́fẹ̀ẹ́?
Agbára Mẹ́ka.
Bàbá landlord.
Ọmọ yìí èyàn gbọ́dọ̀ lọ́kọ́ lọ́yẹ kéèyàn èèyàn lọ́kọ́ súlé kéèyàn máa fọ́ kó mi èè sun ọ. Irú bọ́ọ̀sì yà bẹ́ẹ̀ kí wọ́n bá understand mi fẹ́ dáadáa. Irú àbúrò rẹ ni ọmọ yìí Ọlọ́run dá ọmọ ni ọmọ ní bàlágà ọ̀rẹ́ gbogbo ara rẹ̀ ó ṣe kókún régérégé. Kí ọba ṣe magnet láàárín mi àti ẹ̀ka gọ́ọ̀mù together kí mi fara lò nù kó kà mí enjoy ara ríà ìwọ bá di láńlọ́ọ̀dù ọmọ pàṣẹ wúlé lọ ó bá tán.
Ẹ̀dùn tọrọ yín bá yé mi, ẹni kí ẹ fẹ́ fẹ́ àbúrò mi. Kí a máa gbélé lọ́fẹ̀ẹ́.
Understand ẹ̀nà mi àgbélé ọ̀fẹ́ lọ. Ọgbọ́n lẹ́nà nǹkan inú mi ṣe dùn sí ọ̀rẹ́ mi ẹ̀nà rẹ̀ mi.
Ṣé ẹ ya wèrè? Nǹkan ta sí lórí mi. Ẹ fẹ́ fẹ́ àbúrò tèmi.
Àyíkẹ́ máa gbélé ọ̀fẹ́.
Àbúrò ìbùkún ní ilé ìwé nílé yín tẹ́ ń pè lọ́fẹ̀ẹ́. Tí ó bá ṣe bóyá jẹ́ sórí ilé tẹ́lẹ̀ kan máa gbé nìyí ni, àbúrò rẹ̀ nìyí ni.
Ṣé ọ̀dà nílẹ̀ tèmi
Ṣé ẹ ṣì èrè ṣá? Tẹ́lí má tẹ̀lá yìí kí n gbá yín bò, àbúrò ẹ̀ ní.
ọ̀tọ̀ àgbà mi ní búrò nínú ilé. Tọ́ ọ̀fọ̀pọ̀ lọ sí kinní o.
Ẹ kọ́ wọ́n yín tún kọ́ mi landlord.
Bọ̀dá mi kí
Wàláì tí mo ní fún yín bò kẹ́pẹ́ mi lọ́mọ àlè.
Ọyìn kẹ́ ẹ wà lẹ́yìn ọ̀fẹ́ rọrùn mi.
Ẹ fọwọ́ kàn.
Ọ̀dà
Ní bọ́ báyìí. Èló lówó lẹ́yìn?
bọ́wọ́ lẹ́lẹ̀.
Owó lé 60,000 a month ẹ̀ ń ṣe tí ẹ̀ fẹ́ ṣe orí burúkú. Má fún yín bò kẹ́ kú dànù sínsìn. Tí mo ní fún yín lówó yín kẹ́pẹ́ mi lọ́mọ àlè. Get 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 get.
Ọba fún mi ní búrò.
Ẹ̀rọ ìrẹ́lẹ̀ ló ń fẹ́ abẹ́ ṣé ó dà torí burúkú fẹ́ bá yín jà. Ẹni tó fẹ́ torí ẹ̀ ti pa yìí.
Sàbàdà tó gbáyé rẹ olórí burúkú ó mọ̀ tí kò jìnnà jìnnà bòmí kẹ́ ìgẹ̀rẹ̀ lọ́gọ́ mi bá mi lẹ́rù. Ṣé olórí ibú ọdún ọ̀sẹ̀ náà ni wàá kú sí?
Bàbá landlord, bàbá landlord, ah, náà kò ní ìdí ọ̀gá.
Ó gbà wọ́ jáde ọ̀rẹ́ mi.
Ẹ̀ẹ́dọ́gbọ́n yàgbàrá jẹ. Gbogbo tẹ́ ẹ sọ pátá ni mò ń gbọ́.
Ẹ pé ọmọ gbọ́ gbogbo kí a mi sọ kí ọmọ nìbọn ṣe mí rúdú sí mi.
Ọmọ tí ò tó last born yín lẹ́yìn sọ pé kẹjọ máa ná jẹṣẹ́ pọ̀ kó fowó lélẹ̀. Bàbá ṣe yẹn ṣe ń ṣe bí ẹni tí ó nà ọpọlọ wà. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ọ̀làkùn yé mi bọ̀ mí.
Kí ló dé ẹ̀ ń wo bàbá àbí àgbàyà? Ọwọ́ ni wọ́n ń pariwo lẹ́yìn lóyún ń dọ̀tí inú lẹ́yìn.
Ẹ lọ́kọ̀.
Ẹ fàyè respect lẹ́yìn ara o. Àìmákàwé ló ń dá yín láàmú o. Ṣé ẹ ti gbọ́n pa human rights?
Wọ́n yí gbádùn parí ẹ̀.
Ṣe rí ẹ̀wọ̀n yín, wọ́n máa wọ̀n báyìí. Ṣe pé in fact ẹ ní bọ́m̀bẹ̀.
Ọmọ yìí máa ń rìn tó bá mi kọ́lé mi. Tó bá ṣe ìsọ̀pọ̀nà àgbáyé rin ká àgbáyé wọ̀ gangan ara ti ní tù ọ́. Ẹ̀gbẹ́ mi láti mi jókòó síbi tá a ti jọ mímu pàlágà lálẹ́. Ọ̀tí yá ní gọ́ọ̀tì bẹ̀rẹ̀ láti máa jọ ìjọ wo ni ó lérè àdìrán.
Owó ilé tèmi á dùn. Mo pẹ́ ní gbọ́ alábùkù ní ṣé yẹ yín tó bá délẹ̀, ṣé àwọn ẹbí yín wọ́n bá yín jẹ́ ń bẹ̀. Ṣé gbogbo tó jọ yín lójú yìí?
Àwọn ẹbí yà bọ̀
Ìṣẹ́jú kan báyìí máa sọ di yẹ, máa sọ di lẹ̀, máa sọ di lẹ̀ fún yín.
ilé ìrànlọ́dínlẹ̀ rẹ̀ adilẹ̀ ilé ìrànlọ́dínlẹ̀ rẹ̀ ń gbọ́ ọkọ́ níbi kó bá jẹ́ yẹ ọkọ́ lẹ́nu olórí burúkú ọmọ ìyọkùn sílẹ̀ mi ọdún ilé rẹ̀ adìyẹpẹ̀ ilé rẹ̀ adìyẹpẹ̀ olórí burúkú kádùn ìwé adìyẹpẹ̀ olórí rẹ̀ adìyẹpẹ̀ Ọmọ àlẹ́ ni yẹ o, kí la gbé kí la jù lẹ́ni gbẹ́gẹ́ ìwọ tó bí sẹ́pẹ̀ yẹpẹ̀ olórí adi yẹpẹ̀ olú Ìjẹ̀ṣà adi yẹpẹ̀ olórí adi yẹpẹ̀ orí àpáta ni mo kọ sí.
Ẹ kò ní ẹ gbogbo báyìí.
Ìbọn ìjọ torí Ọlọ́run.
Dákẹ́. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ nìyẹn máa ń sọ. Kò dẹ́ ń ṣe gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ ní ojú èèyàn nìyẹn máa ń wí.
Torí Ọlọ́run.
Torí àwọn èèyàn kan wà ní ilé ayé yìí tó jẹ́ pé wọ́n mọ òótọ́ tí ó lè gba ẹ̀mí là, àmọ́ wọn ò ní sọ. Wọ́n mọ nǹkan tí ó lè gba orílẹ̀-èdè là, wọn ò ní sọ.
Yéé!
Torí kí ni àǹfààní ẹni tó gbé ẹrù ẹlẹ́rù sórí tí ó fa tiẹ̀ lọ́wọ́?
Torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run.
O ò fẹ́ kú àbí?
Mi ìfẹ́ kú torí Ọlọ́run, torí Ọlọ́run.
Ṣé o máa lè díjú ẹ̀?
Ìbọn.
Tẹ́ni, kí ló ṣe?
Bọ̀dá mi,
Mami.
kò yé mi mọ́ òun. Mo yẹ wà látàárọ̀ lílé.
Mami. Kí ni ìwé ìwọ lọ́wọ́? Kí lè léyìí?
Ẹ wò, èmi bá suggest ká gbé mọ́mí lọ sí hospital o. Because option ẹ̀yọ̀ kan ta ní nìyẹn báyìí.
Irú ọ̀rọ̀ ló ń sọ yìí? Ṣé mo pé owó tí máa fi rògùn mọ́ ọmọ yìí wá kiri? Afẹ́sanwó afẹ́sanwó oògùn bọ́n mo fẹ́ rú hospital.
Òótọ́ lẹ sọ. Ṣùgbọ́n a lè máa wo mọ́mí níran báyìí. At least a máa ní láti ṣe kọ̀ọ̀kan, a lè máa wo wọ́n báyìí náà. Ṣé fẹ́ kí mọ́mí kú ni?
Kí mi wá ní sìn ẹ́? Mami ẹ̀dẹ̀ jọ tó lọ lọ́run.
Ó ti sún mi, ó ti sún mi o, ẹ̀ ó ti sún mi o.
Mami ẹ̀jọ̀ tó lọ lọ́run. Ayé wà á méjì náà. Ẹ́ wọ́n láì ti pọ̀ jù náà. Tóbi yàrá Charles spirit wá sí ẹ̀yà yìí ni.
Ẹ jẹ́ gbé wọn, ẹ jẹ́ gbé wọn lọ.
Mami.
Ṣèrànwọ́ fún mi o, ṣèrànwọ́ fún mi. Nígbà tí retí ó sì mọ́ ìrẹ́ nìkan ló kù ó, mo bẹ̀bẹ̀.
Mọ́mí mi.
Kí ló ṣe mọ́mì?
Mọ́mí mi ò yá.
Again? Kí wàá ló wá fẹ́ ṣe báyìí?
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ń sìn ni pé a ti gbé wọn lọ sí hospital. Dókítà dé ní ká lọ wọ́wọ́ wá. Ojú àmì ni mo ní mi ò lówó kankan.
Owó, owó, owó. Tẹ́ni, ó mọ nǹkan tí mo bá ní pé kó ṣe. Mi ò bá ní kí bóyá kó lọ bá chairman. Because bá ní kó lọ bá manager, ọmọ bóyá máa ń ṣe bí wèrè. Ó lè máa kàn máa sọ̀rọ̀ ní, but tó bá lọ bá manager tó bá ṣàlàyé fún ọ pé nǹkan báyìí ló ṣe ẹ́ o, this is the situation of things o, I'm sure it can be of help.
Ẹ ṣé chairman ti wà lọ́fíìsì ni?
No, mi ò lérò pọ̀ tí dé because mi ò tí ì rí wọn láàárọ̀. But títí ọ̀sán mọ́rọ̀ lè yọ̀kọ́ dé, ó ní choice wàá dúró náà nàbí.
Hello, bùdá mi.
Hello, Tẹ́ni, ibo ló wà?
Ẹ mo ti wà níbi iṣẹ́.
Kí ló ń sọ ibo ló ń ṣe mọ̀ pé nìkan láti wà nígbà pẹ̀lú mọ́mì? Èmi ní láti lọ wá owó. Ẹyin tó bá nìkan tó lọ gbà wọ́n lè máa bọ̀.
Kí n máa bọ̀.
Come on, get out lórí fún nǹkan máa bọ̀ mẹ́.
Ok, ti gbọ́.
Bọ̀dá ẹ̀kọ́ nìyẹn.
Àwọn ni wọ́n ní kí n máa bọ̀ lọ hospital. Wọ́n láwọn fẹ́ tún lọ sí orin bóyá àwọn máa rówó. Jẹ́ kí wọ́n máa lọ. Since the chairman go tí see around, we'll come back.
Bàbá dákun yé má jẹ́ kí n mọ̀ yá o. Bàbá dákun yé má jẹ́ kí n sọkún. Bàbá dákun yé má jẹ́ kí n mọ̀ yá o.
Ah, ṣé bí màmí mo gbọ́dọ̀ kú gbogbo ibi tí mo ti ń lọ?
Bàbá dákun yé má jẹ́ kí n sọkún.
Bàbá ṣe mọ́ mi lọ. Àpò àwọn àjọ àgbẹ̀lá àwọn dìde fún mi báyìí.
Ṣèrànwọ́ fún mi, ṣèrànwọ́ fún mi o. Nígbà tí retí pín ìrẹ́ nìkan ló kù. Bàbá yé dákun ṣèrànwọ́ Fún mi, ṣẹ́ra wá fún mi o,
Fóònù lámà ni.
fún mi. Ìgbà tí retí ó sí mọ́ ìrẹ́ nìkan ló kù ó.
Àdúgbò ìdè ẹ̀dá. Àbí ṣé kí n lọ tà á ni?
Mo bẹ̀bẹ̀
Ó lè jẹ́ pọ́lọ́ náà ló ní kan fi fóònù yìí lẹ̀ sí ibà ẹ̀.
bàbá mi
Àmọ́ mi ò kí ń mú nǹkan nìkan.
bá mi gbẹ̀rù,
Màámi. Mo ti mélèé náà, Ọlọ́run dáríjì mí. Mo ti mélèé náà.
bá mi gbẹ̀rù mi kó fúyẹ́. Mo gbójú mi sókè, mo bẹ̀ ọ́. Níbo nìrànlọ́wọ́ mi yóò wà tiwọ́? Ìyá ńlá bá gbé ní ṣanlẹ̀ kékeré.
Hello?
Hello, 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 aunt, hello ma, hello, hello ma. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni. Ṣé rí fóònù ọwọ́ yín yẹn, mi kọ any amount tẹ́ bá fẹ́ gbà, as in any owó tẹ́ bá fẹ́ gbà, ẹ ṣáà jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, ẹ kàn fún mi ní fóònù yẹn padà, because nǹkan kan wà lórí fóònù yẹn tó dẹ̀ wà very very important sí life mi. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, fóònù ọwọ́ yín yẹn ó wà very important sí life mi, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, èmi ti rí fóònù eléyìí, kò dẹ̀ sí, mo fẹ́ lọ tà á ni, mo ní ìdánwò gan.
Ok, mo ti gbọ́ owó nǹkan tẹ́ ẹ sọ, àní ẹ kàn mú fóònù yẹn fún èmi, gbogbo iye owó tẹ́ bá fẹ́ màá fún yín.
Owó. Ẹ wò, owó yẹn gan ni problem tèmi, ṣé ẹ ṣú ọ̀ṣà?
Ok, ẹ máa mú fóònù yẹn bọ̀ wá sí Liberty Estate number 5. Tẹ́ bá ti déwájú Liberty Estate number 5 yẹn, ẹ kàn pè mí, màá jáde sí yín.
Ibẹ̀ yẹn ti jìn jù, mi ò lè mú wá. Èmi máa lọ ta ilé ni.
Oh God, mo ní kẹ́ ẹ má worry nípa owó, owó kì í ṣe problem. Ẹ kàn jọ, ẹ kàn máa mú fóònù yẹn wá bó ṣe wà yẹn, ẹ má jẹ́ kí anything ṣẹlẹ̀ sí fóònù yẹn, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run.
Ó dáa, kò sí wàhálà. Nígbà tẹ́ ti sọ̀rọ̀ owó náà, owó yẹn náà ni problem tèmi. Kò sí wàhálà, àwa bá yín.
Ok, ẹ ṣé mà, ẹ ṣé gan, God bless you. Ah.
Ẹ káàsán o. Ibi náà ni. Ẹ kúlé o. Ta ló wà nílé o? Ẹ kúlé o. Ẹ káàsán o. Ta ló wà nílé o? Ṣé bí kọ́ ni? Ẹ káàsán o. Ta ló wà nílé o?
Ta lẹ béèrè?
Àǹtí kan ló ní kí n bá òun mú kàn wá, onímọ̀dẹ̀ mú wá.
Ẹ máa wọlé bọ̀.
Irọ́ o, ẹ̀yin ní kẹ́ yọjú sí mi.
Kí lẹ fẹ́?
Wọ́n ní kí n mú kàn wá, pé tí n bá dẹ̀ ti dé àwọn máa fún mi lówó.
Ẹ drop nǹkan tẹ́ mú wá sí ibẹ̀ yẹn. Ẹ máa rí àwọn owó kan ní orí tébù àti ilẹ̀lẹ̀. Ẹ kó gbogbo ẹ̀ kẹ́dẹ̀ máa lọ.
Ẹ ṣé o.
Ah, tẹ́ni tẹ́ni tẹ́ni. Àfà tó wá pa ó tó jọ́ mẹ́ta.
Ẹ káàsán, mo wà òkè. Ẹ jọ̀ọ́ mo ń kánjú.
Wá ní sùúrù. Kí ló wá sí ládùúgbò yìí?
Mo sáré wá rí yàn bí ni mo wá drop nǹkan fún yàn.
Èmi náà wá báyọ̀ bí ni.
Ah, okay.
Wá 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 má ti lọ. Wọ́n pé tẹ́ni lórúkọ ẹ, jọ jẹ́ kó orúkọ ẹ rú ẹ, jọ fún mi 10,000. Báyìí kórúkọ ẹ lè ra ẹ.
A padà ríra ìjọ mo ẹ má bínú ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Mo ṣe 1,000 tí ẹ fún mi 1,000. Kí ló ń sọ ọmọ yìí tó ń gbọ̀n bí ewé jẹ́lẹ̀ báyìí?
Ebi tí mi ní kọ́bọ̀ lọ́wọ́, mo rò pé mo ti pàdé ẹ, mo ti sọ pé tèmi. Èèyàn gbọ́dọ̀ máa jí pàdé irú ẹ̀ mọ́ láàárọ̀ kùtùkùtù. I can't see you, make I no see you again of today. Another person, Baba God provide him to me money and bless me.
Ṣèrànwọ́ fún mi.
Àǹtí Àyìnkẹ́, ṣé níbi tí case ọkọ yín gbé dúró yìí, èmi ò bá advice yín. Ẹ sáré káàkiri, ẹ jẹ́ ká wá owó kékeré ká fún chairman company yẹn o. Ikú bàbá security ló máa jẹ́ kẹ́yìn náà mọ̀ wípé ewu ń bẹ lẹ́kọ̀ọ́ ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀, ewu ni.
Lọ́ọ̀yà, níbo ni mo ti fẹ́ rí adúrú owó yìí báyìí? Ìwọ Ọlọ́run, máa gbà wá lọ́wọ́ alágbára tó ń fi agbára ní ayé èèyàn lára o.
Àǹtí Àyìnkẹ́, kò sí nǹkan kan tá a fi bọ́ lọ́rùn fà o. Ẹ wò, my advice to you as your lawyer is let's settle out of court. Ṣé ti rí? Mo assure yín wípé tábìlì ká máa bá case lọ bó ṣe ń lọ yìí, definitely a máa win. But when? How long lọkọ yín máa lò níbi tí wọ́n wà yẹn? Ẹ̀yin dẹ̀ ni ẹ fẹ́ kọ́kọ́ yín tètè padà wá bá yín nílé. So my advice once again is let's settle out of court. Ẹ wo owó kékeré kẹjẹ ká fún chairman. Àǹtí Àyìnkẹ́, ṣé bẹ́ẹ̀ lẹ ń pariwo pé ẹ fẹ́ kọ́kọ́ yín tètè padà wá sílé wá bá yín?
Ìwọ Ọlọ́run, báwo mo fẹ́ ṣayé mi sí báyìí?
Báwo la ṣe ń fi hàn sẹ́yìn?
Ah, wo ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun. Mo rí bí wọ́n ṣe fún mi ní abẹ́rẹ́ yẹn báyìí, ara mi dẹ̀ wálẹ̀ pẹ̀sẹ̀.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ah,
Ṣe ni pé wọ́n dàbí ìgbà tó pa abẹ́rẹ́ yẹn ni solution gidi yìí o.
àfi bí ẹni pé òun ló fi ohun tó ń ṣe mí síbẹ̀ gan.
Ó wá dàbí ìgbà tó pa abẹ́rẹ́ yẹn gan ṣiṣẹ́ jògùn lọ because tó bá lògùn ìyẹn máa ń take time kó tó ṣiṣẹ́.
Ah, ṣé o mọ̀ pé mi ò tiẹ̀ ní mọ̀ nǹkan kan, àmọ́ eléyìí àfi bí ẹni pé òun ló fi ohun tó ń ṣe mí síbẹ̀, ó dẹ̀ mú kúrò lọ́wọ́ kan.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ṣé, ó ṣé ọkọ mi, ó ṣé o, mo dúpẹ́ o, ọmọ á tọ́jú ẹ̀yin náà o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmín,
Ọlọ́run á dẹ̀ bá mi bùkún ọ̀rẹ́ yẹn náà o, kò ní wówó tí o.
àmín, àmín. Ọlọ́run ṣọba ká.
Ah, ó ṣé.
Ó ṣe wá jẹ́ pásíkò táwa ń bẹ̀ lòun náà wà. Ṣe ní pàdúrà ń gbà ń sìn.
Ó gbà ó, ó gbà.
So ẹ má máa worry kankan mọ́.
Ó ṣé.
Ìrètí bá pín tí kò sẹ́ni tí ó gbèjà ẹni jà mọ́. Ìwọ nìkan ní dúró tì mí.
Kí ló tún lọ? Bàbá nǹkan.
Ẹ má bínú.
Ibo ló lọ? Ó fi ìyá ẹ̀ àtẹ̀mílẹ̀ hospital.
Ẹ má bínú ẹ̀gbọ́n mi, owó náà ni mo wà lọ.
Owó kí ló wá lọ? Owó náà kí ló wá lọ?
Ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi. Mo ti dé hospital, mi ò bá yín bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ibẹ̀ lába ibẹ̀ lọ́ máa kú sí. Mọ́mì ti wà ọ̀rọ̀ àwọn ti fún ọ lábẹ́rẹ́ ara wọn ti balẹ̀. Abẹ́rẹ́ ni gbogbo wàhálà àwọn tó ń ṣe wọ́n.
Ẹ̀gbọ́n mi, bò lẹ ti rówó?
Gbogbo tí wọ́n bá arúgbó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Good Samaritan. Pàdé mi tajọ law school. Bẹ́ẹ̀ mi àti mọ́mì ṣe wà ń bẹ́ẹ̀ báyìí lórí wọn létí àwọn ẹ̀rọ bí.
Ẹ
Bá bí pé kí mo ṣe lọ hospital, mo ní màámi rẹ̀ o, wọ́n sick. She has a rare disorder tó yẹ pé tó bá ti yá báyìí every 5 minutes ọkọ̀ máa lose ẹni. Ló bá ní kí ni mo ní owó ni mo fẹ́ san. Ló bá lè lò mo ní any amount bá fún 100,000.
100,000.
Bẹ́ẹ̀ni, ó san 100,000 hospital.
Mami wa ńkọ́?
Wọ́n wà nílé.
Oye oye, ìjà wọlé, ìjà wọlé,
Mama rẹ̀ ń gbére o, tí wọ́n gbọ́rọ̀ ẹ̀.
Ẹ lọ́bẹ̀ tó bá kó tó bá lọ lọ́bẹ̀ àṣírí ẹ̀ tó ṣe létí tó.
Kí ló wá bọ̀?
Yes, ó ti wà kí bẹ́sì.
Ó ṣe kí ni?
Yes, ẹ sọ fún pé ibi tó ti ń bọ̀ tí ò bá pààyàn síbẹ̀ kó sọ fún yín.
Apàyàn kẹ̀kẹ́ àtayọ̀, àbí ọ̀pàyàn bí ọ̀pàyàn ẹ̀gbọ́n mi
Ìwọ
Táyọ̀ kí ló ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ lọ́wọ́ mọ́ ni?
ọ̀pàyàn.
bó ṣe wà kí ló wà run away, mo dẹ̀ wà meet of the road that kò lè wá wait your talk to you.
Àbúrò tèmi, ó fara burúkú balẹ̀, ó ṣe kí ni?
Yes. Ó yá.
Wọ́n bá ìjà rẹ̀ ta ló pa? Ọ̀rọ̀ púpọ̀ rẹ̀ sọ lẹ́nu.
Ó ti pààyàn. Hello bro.
Òun ni kí ni?
Ta ló pa? Ẹ dákẹ́ farabalẹ̀. Bro, abeg don't beside him. Don't beside him at all. Yes, don't beside him.
Mọ́mì. Táyọ̀ pé ẹgbẹ́. Táyọ̀! Ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ bá mi pè, mọ́mì ẹ dìde, mọ́mì ẹ dìde, kò sí nǹkan tó ṣẹlẹ̀, mọ́mì ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ìṣòro lè pàṣẹ.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ sọ tó ṣẹlẹ̀. Mo gbóhùn ọmọ mi, mo gbóhùn ẹ̀, mo gbóhùn ẹ̀. Kálẹ̀ ń bá jà.
Mọ́mì kò bẹ́ẹ̀ nìkan jà, kò bẹ́ẹ̀ nìkan jà.
Ẹ́ ẹ̀hún wájà.
Inú ọkọ̀ sí nǹkan ẹni ìṣòro fún mi.
Omi jẹ́ ojú mi ṣàn.
Ta ló pa obìnrin tó kú yìí?
Mi ò mọ̀ sá. In fact, mi ò rójú ìrì sá.
Ó dá ẹ lójú pé ìwọ kọ́ ló pa?
Sá, èmi kọ́, ìṣàánú mi.
Àtiwọ́ ló pa o, àtiwọ́ kọ́ ló pa. Tó bá dé station, wàá ṣàlàyé.
Omijé ojú mi ṣàn, ta ni ó wá ràn mí lọ? Omijé ojú mi
Lóòótọ́ ni pé bí mo ṣe rí fún yìí, ó ring, mo dẹ̀ gbé. Àmọ́ nǹkan tó ṣe mí kàyéfì ni pé obìnrin ni mo bá sọ̀rọ̀ lórí fóònù. Ìgbà tí màá dẹ̀ fi délé, voice ọkùnrin ni mo gbọ́. Àmọ́ torí pé mo kàn wá owó ní moment yẹn, mi ò rò pé ọkùnrin ló kọ obìnrin ni mo bá sọ̀rọ̀ ẹ ní àbí ọkùnrin. Mi ò tí ì rí anything sá, mi ò mọ anything.
So ẹni tó bá sọ̀rọ̀ rí, báwo ló ṣe rí?
Lóòótọ́ ọkùnrin ni, àmọ́ mi ò rí sójú, ohun lásán ni mo gbọ́, mi ò rí.
Kí ló sọ fún ẹ? Kí ló sọ fún ẹ?
Ó ní kí n drop fún ẹ. In fact, èmi gan ni mo suggest pé ṣé kí n drop fún ẹ yẹ kí n mú owó tó wà lórí tébù, torí mo kọjú mo fẹ́ lọ bá màmí. Ó dẹ̀ ní kí n drop ẹ, mo dẹ̀ mú owó, mo dẹ̀ lọ.
Okay.
Mi ò mọ kankan pa ẹ́.
Sórí èmi ò mọ̀dí tó ṣe ń fi rẹ̀ jẹ̀yà. Òótọ́ lásán ó máa gbà ẹ́ lẹ̀. You see, ẹni tó rí ẹ last, òun ló confirm ẹ pé ìwọ lòun rí last tó jáde lò lẹ́yìn. To show pé ìwọ ló pa.
Orí sọ mi ò mọ kankan.
Ó mọ kọ́kọ́.
Ara màmí ni ó yá, torí ẹ̀ náà ni mo dẹ̀ ṣe lọ. Nígbà tí ènìyàn pè mí kó máa fún mi lówó.
Ara mẹ́ ò yá.
Mi ò mọ kankan.
Wọ́n wá pè ẹ́ wá pé bóyá tó bá lè bá wọn pààyàn wá fún ẹ lówó, ara màmá ẹ wá yá bí.
Rárá sá, rárá sá, mi ò lè pààyàn, mi ò lè pààyàn.
Máa wọ̀rì, wá jẹ́wọ́, wá jẹ́wọ́, wá jẹ́wọ́, wá jẹ́wọ́.
Dárò, mo dárò.
Mo ti rí pé ò fẹ́ jẹ́wọ́ fún rẹ̀. Ìgbún ẹ̀ gangan lè ṣù gbé, èṣù ti dì, ó dì sí ẹ láyà, so ò ní lè jẹ́wọ́, máa wọ̀rì. But nísìn, wàá sọ fún mi, ẹ change accommodation, ẹ mú kúrò níbi tó wà tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, lórí ọlọ́.
Ẹ mú sí German ẹbí tó kó àwọn condemned criminals sí.
Ayé mi o.
Ẹ fi síbẹ̀ within 5, 10, no, 3 minutes pẹ́ jù, tó o bá ti jẹ́wọ́ wá ti pa ẹ́ síbẹ̀. Má wà kí ni.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
Get up.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
Get up! Are you okay?
Bẹ̀bẹ̀ fún àánú rẹ̀, Èdùmàrè yé mo
Out.
All right,
gbójú mi sókè.
Ọlọ́run ọba, tó bá dẹ̀ bójú wọlé kó ṣàánú mi. Kí ló dé tó jẹ́ èmi ní wọlé tí wọ́n á ṣẹlẹ̀ sí? Ọkọ mi, ọkọ mi Àyìnlá, ibi tó bá wà ilẹ̀ rẹ ni o. Ò bá bójú wẹ̀yìn, bójú wẹ̀yìn kó wo ipò tí mo wà, kó ṣàánú àwọn ọmọ ẹ̀. Wàhálà ìpọ̀jù fún mi,
Àmọ́ ó ti tó, ó ti tó, ó ti tó.
pọ̀jù fún mi.
Gbogbo ẹkún yìí ò lè change nǹkan kan, mo ń ṣàlàyé fún látàjọ́ yìí. Ó ti tó. Ṣé bí èèyàn àgbà náà lè sọ pé ẹni tí ò bá jẹ̀bi ò lè kú bí? Lóòótọ́ ò dẹ̀ ní kú sípò ká. Kẹ́ni máa wà ókè, èmi mọ̀ pé Ọlọ́run á gbọ́. Ọlọ́run á ṣe, kó mọ nǹkan pa kínní, Ọlọ́run á dẹ̀, Ọlọ́run á yọ ọ́ díẹ̀. Ẹkún ò lè change ẹ̀.
Mi sunkún, mo bọ́lọ̀ sọ̀rọ̀ ni, kó ṣàánú mi. Wọ́n ní ẹ̀yìn àgbàre ó sàn jojú àgbàre lọ.
Ọlọ́run á gbọ́.
Àwọn Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní wà pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bí ikán ló máa fọwọ́ mú. Èyí tójú mi wá rí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ga jẹ̀mí mi lọ. Ọlọ́run ṣàánú mi.
Àmọ́ ó ti tó, ó ti tó. Ẹrù tí nǹkan bá ṣe yín sìn pẹ̀lú gbẹ̀kún yìí, ibo mo fẹ́ sá lọ, tàbí mo fẹ́ lọ bá.
Mò ń wówó lékiri, màá tún wówó ògùn yín títẹ́ nínú tó wà lórí mi.
Mi sunkún, mi sunkún, mọ̀kàn bọ́lọ̀ sọ̀rọ̀ ni o.
Ó ń gbọ́ wá sẹ́ẹ̀.
Ọmọ mi.
Ó ti tó, ṣẹ gbọ́. Ó ti tó. Màmí, ó ti tó sẹ́.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbà fọlọ́run.
Ó ti tó, ṣẹ gbọ́, ó ti tó. Ọlọ́run á ṣe. Kò sí nǹkan tó máa ṣe Tẹ́ni. Kò sí nǹkan tó máa ṣe.
Tẹ́ni ọ̀la bọ̀ wálé o, Tẹ́ni bọ̀ wálé o.
Ó ti tó.
Ẹni agbójúlé ò mà yẹ ni àgbà. Kírú tẹ́nì yẹn kó lọ́ọ́ máa jalè, kó lọ́ọ́ máa pààyàn mọ́lé, ọlọ́ọ̀dẹ ní yóò gbọ́n bẹ̀.
Ó dẹ̀ má ṣe pé fọmọ ọlọ́mọ mọ́. Ṣé bí Tẹ́ni yẹn ṣe wà sójú ọ̀yàn tó lè pààyàn? Dípò kò pa èèyàn, ó lè jẹ́ àkóbá lásán ni o.
Àkóbá lásán, ìwọ yìí ò kọ lójú ni òfin ríran. Ṣé ìwọ gan ò rí bí ọmọ yẹn ṣe máa ń hùwà ni? Ṣé ò rí bó ṣe máa ń ṣe ni? Kò sí nǹkan tí ò lè ṣe. Ó lè pààyàn.
Kí nìyẹn wá ní ṣe? Kí nìyẹn ní ṣe pẹ̀lú kó pààyàn?
Kí ni ò ní ṣe? Àníwọ̀ ò lè já láíláí tó máa fi kú. Kí ni ò ní ṣe? Ó rí gan tó bá dọ̀rọ̀ owó, ó rí bó ṣe máa ń ṣe gàlẹ̀gàlẹ̀ tó máa ṣe bíi pé àfòun àfòun àfi bí pọ̀lú. Kò sí nǹkan tí ò lè ṣe, ojú ẹ̀ ti já jù.
Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ṣé ò wá ń bẹ̀ ní? Ṣé bí nǹkan tó ń sọ fún wa ni?
Ẹ̀ẹ́mi ò sí ń bẹ̀, ṣé mi ìgbọ́n sórí ni? A ṣáà ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣó déédéé lọ pààyàn ni? Ṣùgbọ́n lọ rọ́ọ̀bù wọn ló fi pa wọ́n mọ́lé.
Wọ́n mọ̀ ṣayọ̀ yìí, Ọlọ́run jẹ́ kókó bá mi o. Èèyàn tí wàá kó bá lòún wá mi dẹ̀ nígbà kókó bá mi. Mi dẹ̀ tí ì rí ṣiṣẹ́ sílé bakery.
Làkó bá nú ẹ̀ báyìí sìn. Ẹ̀ táwọn ọlọ́pàá bá pè mí, ṣèbí mi àdẹ̀sán nǹkan tójú mi rí, màá ṣàlàyé gbogbo nǹkan tó máa ń ṣe fún wọn. Kí ló wà ń bẹ̀?
Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yìí mi, èmi kọ́ ni wàá kó bá.
Ẹ jọ wà lẹ́nu. Ó ń bá yín. Èmi fẹ́ lọ máa ń kì wá o.
Omijé ojú mi ṣàn, ta ni ó wá rẹ̀ mí lẹ́kún? Omijé ojú mi ṣàn, níbo ni ìrànwọ́ mi ò ti wá?
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, kí ló dé tẹ̀ ń ronú?
Ẹlẹ́rìí mi dà.
Ṣé kò sí tẹ̀ fi ronú lọ bẹ́ẹ̀?
Case kan tí mo handle sí ló fún mi ní concern. Case yẹn really, really disturb me gan. Case tí mo handle lọ́wọ́ wa very, very difficult.
Àǹtí mi, kò yẹ kí ìyẹn bọ́dà yín rárá. Àkàìmọye case tẹ́ kó lè jẹ́lé ìlú tẹ́tẹ́tẹ́ máa ń wìn.
Of course you're very right. But this one is different. Very different. Incident yẹn ṣẹlẹ̀ ní Liberty Estate. Wọ́n kò dédé pa lady yẹn sínú flat ẹ̀. Client mi dẹ̀ lọ síbẹ̀. But you know nǹkan tó wá jẹ́ kó difficult ni pé ìrìn ẹsẹ̀ client mi náà, ó rí bákan bákan.
Àǹtí mi, tí n bá gbọ́ yín yé, ẹ sọ wípé incident yẹn ṣẹlẹ̀ ní Liberty Estate. Ṣáìdì ibo gangan gangan ní Liberty Estate ló ti ṣẹlẹ̀ náà?
Yeah, number 5 Blue Gate.
Omijé ojú mi ṣàn, ta ni ó wá rẹ̀ mí lẹ́kún?
Àǹtí mi, number 5 Blue Gate, number 5 Blue Gate. Tọ́lá ni ojú tó rí ẹ pò, kí ló ṣẹlẹ̀? O kò dá mí nù tí ẹ béèrè mi rárá.
Ó yà ẹ́ lẹ́nu tí mo ṣe pè ẹ́ tí mo ní mo fẹ́ rí ẹ.
To start with, popsi mi ti kú.
Daddy ẹ ti kú. Oh, ah, man yẹn dẹ̀ nice gan o. May his soul rest in perfect peace.
Èmi ẹ jọ kókó ni mo pè ẹ́ fún. Mo dẹ̀ mọ̀ wípé ìwọ nìkan ló lè gbà mí nítorí mo ti wò sọ́tún, mo ti wò sósì, kò sí anybody tí mo lè trust bí kò ṣe wọ lọ. Àwọn èèyàn kan ni wọn àtàwọn popsi mi jọ da nǹkan papọ̀. Right now tí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, àwọn people yẹn fẹ́ kí n sign document kan. Tí n bá dẹ̀ fi lè sign document yẹn, gbogbo property popsi mi pátápátá náà máa gbà, including ilé tí a wà tèmi àti ẹni jókòó sí nísinsìnyí, gbogbo everything náà máa gbà. Yes, àwọn people tí mo dẹ̀ ń sọ yìí, wọ́n wà after life mi. Mo ti ṣe so many things pé kí n tiẹ̀ lè escape, kí n sá kúrò nínú ìlú yìí. Gbogbo nǹkan tí mò ń try àti ṣe, pàbó ló ń já sí o. Torí ẹ ni mo ṣe wá wò wípé ìwọ rèé. Ẹ nígbà tá a wà ní school, street ni ẹ, guru ni ẹ, o já gan.
Ó mọ àwọn èèyàn ní embassy. You understand? So mo wò ó pé tó bá lè help mi kí n tiẹ̀ gba visa, kí n travel for like 5 years. Tí n bá travel kí n tó dé, gbogbo nǹkan tó wà nílẹ̀ á ti rùn tán. Àwọn people yẹn wọ́n á lè padà lẹ́yìn mi. Then ọkàn mi á lè balẹ̀, má dé bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ọkàn mi á balẹ̀. And mo fẹ́ fi dé ẹ lójú, mo máa settle ẹ. You too, you will be okay. Jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, jọ̀ọ́.
Tọ́lání, ọ̀rọ̀ tó sọ yìí le díẹ̀ o. You know it's been 7 years tí mo ti rí ẹgbẹ́ yìí.
Mo mọ̀.
Ó dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn dẹ̀ lélẹ́yìí a máa ń change.
Ah, mi ì lè ṣe bad fún ẹ. Bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe sọ fún ẹ yìí. Mi ì parọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti sọ fún ẹ, jọ̀ọ́.
Kíkí wá ní assurance wípé òótọ́ ọ̀rọ̀ ló sọ fún mi?
Òótọ́ ni mo sọ fún ẹ. Ọlọ́run ọba tó dá èmi àti ẹ, ó rí wípé mi ì fi gbá kan, mi ì fi bọ̀ kan nínú. Jọ̀ọ́, ṣàánú mi, jọ̀ọ́.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé a lè conclude ọ̀rọ̀ yẹn léni o.
Kí ló dé?
Ah no, a lè conclude ẹ̀ léni. Máa need láti lọlé láti lọ rò dáadáa. Then máa fún any feedback probably tomorrow.
Ah, tomorrow may be too late. O lè conclude náà nísìnyí, jọ̀ọ́. Àwọn tí mò ń sọ yìí ṣe àní wọ́n dangerous. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. Jọ̀ọ́, ṣàánú mi, má jẹ́ n kú kú òjijì, má jẹ́ n kú kékeré, jọ̀ọ́.
Tomorrow is not too late. I will be in your house as early as possible.
Is that a promise?
It's a promise. So we're gonna sort it out.
Okay, jọ̀ọ́, wàá fi dá mi lójú pé wàá tètè dé lọ́la o.
Obviously.
Ṣé gan, ṣé, God bless you.
Kí ló ṣe? Kí ló kọ́ ẹ pẹ̀lú case oní case?
Kò sí kankan. Ṣé rí èèyàn tó pè ẹ́ lánàá ẹ̀ ń ṣe mí. Àánú ẹni ẹ̀ ń ṣe mí ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo fi ìfẹ́ nìyẹn gan, Ọlọ́run, mo fi ìfẹ́ nìyẹn gan gan ni o.
Robert, take it easy, okay? Don't worry. This case, I'm winning it.
Àǹtí mi, ṣe rí case yẹn, mo fi pé ó yẹ kẹ́ drop ẹ because kò wà necessary kẹ́ ẹ mọ̀ kẹ́ go deep into it. Case yẹn wà dangerous gan.
I know.
Ó wà dangerous gan.
I know. But Robert, fọkàn ẹ balẹ̀. Èmi Barrister Patricia, I will make sure justice is served. Whoever tí kò bá wà behind this case is going down. All of them. All right. What do you want to eat?
Mo wà okay for now. Mo ti jẹun.
Báwo ni ìtọ́lọ́? Jókòó kò gist me.
Ilẹ̀kùn omijé ojú mi ṣùn, mo ké.
Patricia, mi ì mọ̀ why tó win bọ̀bà ẹnu case. Lóòótọ́, human rights activist ni wá, but then owó case kan lè máa ń tẹ́lẹ̀ sí náà. Tó bá ti rí i pé tó ti ń wo nǹkan tó wà lẹ̀ pé kò ní lọ, wà á dẹ́ filẹ̀.
Lẹ́yẹ̀, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Ó sọ wípé ajá fún ẹ̀tọ́ ìlú ni wá. Ẹ́ wọ́n á sọ pé kí Patricia kò fi sílẹ̀. She just have to do it. Ó ní láti jà fún justice. Ó ní láti help girl yẹn now. Huh.
Well, èmi ní wọ́n jà fún justice, but tó bá rí handwriting on the wall, wà á rí i pé ó possible kó jẹ́ pé client ẹ àti deceased bóyá wọ́n ní ọ̀rọ̀ àìyedè tó fa kí wọ́n para wọn náà. Plus ẹni tí à ń sọ̀rọ̀ yìí, ṣé mo pé ìgbà tó ń bọ̀ta nínú ibẹ̀ yẹn, witness rí tó dẹ̀ confirm pé wọ́n rí tó jáde níbẹ̀ wá lẹ́yìn ìgbà tó pa ẹni tí à ń sọ̀rọ̀ yìí.
Lẹ́yìn, Ọmọ́tóyọ̀sí, ẹ̀yin méjì, thank you so much.
Thank you.
Ẹ̀yin méjì lẹ ní point o. But look, as a qualified barrister and a very good one at that, mo máa make sure pé I get to the end of this case. Ah, ẹ̀yin náà wò náà, ṣé feel pé case yìí ti ń jọ pé there's some powerful people tí wọ́n fẹ́ ká rójú tu ọ̀rọ̀ yìí? More reason tí mo ṣe máa help girl yìí.
Patricia, Ọlọ́run máa help ẹ.
Amen.
Ọlọ́run dẹ̀ máa fún ẹ ṣe. The only thing to need ni support, as a maximum support. Mo wà ń bíbá fún ẹ náà.
Thank you.
I am here for you and I will support you to any length. You just have to fight for the justice.
Good. Thank you.
Yeah. You're welcome, darling.
Okay. Tẹ́ bá insist, àwa náà ṣe little tá a lè ṣe láti support.
Yeah.
Bàbá dákun yé, má
Mo sọ sí tẹ́lẹ̀.
I made my point. I made my point.
jẹ́ kí n mọ̀ yá o.
Túnjí, gbà mí nítorí Báyìí kábúrò mi jìyà gbé mi lẹ́lòmíì. Tẹ́ni ò lè pààyàn. Ọlọ́run má jẹ́ ara kó bá.
Ọ̀rẹ́, o sure pé àbúrò ò mọ kankan nípa case rárá ṣá?
Ṣé ìwọ ló yẹ kó tó máa bí mi rọ̀rọ̀ yìí ni? Ṣé bá ti kékeré ni Ọlọ́run ti mọ̀? Ṣé tẹ́ni tó yan ọ̀pá ni? Ọlọ́run má jẹ́ ara kó bá.
Lóòótọ́ náà tẹ́ni náà bẹ́ẹ̀. Ah. Ok, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ gangan sí?
Ìgbésẹ̀ tó bá lè gbé tọmọ ìyá fi kúrò ní ìyà tó ń jẹ òun nìkan ni. Ọmọ yìí kí wàhálà yìí pàyà wa.
Ok, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé nígbà tí incident yẹn ti ṣẹlẹ̀, jọ ṣé kí ni àwọn informations tó ti gbọ́ nípa ọ̀rọ̀ yẹn, and then ṣé o mọ̀ bóyá àwọn ọlọ́pàá ti lọ sílé yẹn fún further investigation or anything?
Mi mọ̀ náà sọ nǹkan fún wa. Nǹkan tí mo mọ̀ ni pé ọmọ tí ò mọ nǹkan kan tí ò ṣẹ̀ wà lẹ́wọ̀n, ó lè jábúrò tèmi.
Ok. Lọ́ọ̀yà wo ló wà ní charge case yẹn?
Mo mọ̀.
Ok, ṣé o lè connect wa ká jọ ṣiṣẹ́?
Yeah, màá yẹ obìnrin ni màá connect pọ̀.
Very good. Then I'm gonna pick up from there. So ìyẹn náà dáa.
Mo fi Ọlọ́run bá, mo fẹ́ ẹlẹ́dàá ìyá wa bẹ̀rẹ̀ nítorí Ọlọ́run.
Calm down, you don't need to cry, don't worry. Ṣé èmi náà máa try the possible best mi, ó yẹ ń sìn. So jẹ́ ká kàn máa gbàdúrà sọ náà ni, mo believe pé ó máa ire ló máa já sí.
Ṣé torí Ọlọ́run ṣe gan.
Okay.
Tí Ọlọ́run ní bàjẹ́ lágbára ògo Ọlọ́run.
What I fẹ́ sọ fún ayé kiri ni normal worry, I will try my best.
I am Barrister Patricia Olapade, a renowned and successful human rights activist. Màá bẹ̀ wípé any questions tá a bá bi ẹ́ lénìí, please dá wa lóhùn in full details.
Relax yourself, ó yẹ ń sìn. Tó o bá tiẹ̀ mọ àwọn dáadáa, ó ṣáà mọ̀ mi ṣá. So calm down. Sórí a kàn fẹ́ béèrè àwọn one or two things lọ́wọ́ ẹ̀ ká lè assist ẹ lórí gbogbo case tó wà lẹ́yìn náà ni, ó yẹ ń sìn.
Yeah.
So gbogbo nǹkan tá a bá bí ẹ, please, gbogbo nǹkan tó bá mọ̀ sọ fún wa.
Kí lẹ tún fẹ́ kí n sọ? Gbogbo nǹkan tí mo mọ̀ nípa ọ̀rọ̀ yìí ni mo ti sọ fẹ́yìn ọlọ́pàá. But why tẹ́ fi find it difficult láti believe me?
Look, bí mo ṣe sọ tẹ́lẹ̀, it is very important kó try láti answer our questions wa dáadáa. We need details. First, báwo gangan ló ṣe gain entrance sínú building yẹn, especially that flat?
Bí mo ṣe délé yẹn, gbogbo ilẹ̀kùn yẹn ni mo bá ní ṣíṣí. Gbogbo ẹni mo dẹ̀ ti sọ fún ẹ̀yin ọlọ́pàá tẹ́lẹ̀. What else? Kí lẹ tún fẹ́ kí n sọ?
Wait, ìgbà tó wọnú ilé, òun ò bá lẹ̀kùn ṣiṣẹ́ àbí? So kí làwọn kan tó ṣẹlẹ̀ ńgbà tó wọnú ilé yẹn gangan gangan, àwọn kan tó ṣẹlẹ̀ gan mo fẹ́ kó ṣàlàyé fáwa.
Mi ò notice anything because mood tí mo wà lọ́jọ́ yẹn, mi ò think straight. I just had to enter. Mo dẹ̀ rówó lórí table ni mo kó and mo drop phone, mo dẹ̀ jáde.
Ok, ńgbà tó kúrò yẹn tán, ó yẹ sìn tó bọ́ta. So ìgbà tó jáde síta tán, ṣé o notice bóyá anybody wọnú ilé àbí o notice bóyá any strange movement ní time yẹn gangan gangan?
Rárá.
I think there is more to this.
There's definitely more to this.
Yes, there is more to it. Ṣé rí àwọn kan tẹ́ fi máa ń ṣe mistake nìyẹn? Yẹn sì wo mess tó kóra ẹ̀ sí ń sìn. Can you imagine?
Mo feel pé ó yẹ kẹ́ ti ṣetán by now because you are taking too much time.
We're sorry. I could really need more information kí o tó lọ sí court ni, so I lè help you.
Information from her.
I'll be back in another 2 minutes. Tí n bá padà wá tẹ́ ti ṣetán, mi ò ní gbọ́ any excuses.
No problem.
Alright. Ẹ lẹ fẹ́ rí mi lẹ́ǹkan.
Yeah, mo fẹ́ rí yín, but sábà ti true pẹ̀lú ẹ̀ máa wá yọjú sí yín.
Alright, I'll be waiting.
All right.
So kí ni nǹkan tó ń try láti sọ? Pa ọlọ́pàá wọn ò àṣìṣe wa gẹ́gẹ́ bí iṣẹ́. Wá research táwa ti lọ fún yẹn, àmọ́ search dáadáa bí. Do Do you know how many hours la lò nínú ilé ẹ̀ka gbọ́n gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́? So lẹ́sẹ̀ gbúdọ̀ tí wàá gbé nìkan dìde tó jẹ́ professional àbí?
Not really, sir.
Pàmòṣẹ́ wa àbí?
Mi ò rò bẹ́ẹ̀, sir, because the guy in question is a professional. Èmi kàn feel pé they are trying to get to the root of the matter láti lè mọ nǹkan tó really ṣẹlẹ̀. Wọ́n kàn fẹ́ try láti ensure pé a ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ ni. Wọ́n mọ̀ pa ti ṣiṣẹ́ takuntakun, sir.
No problem. Lọ prepare kí ni search warrant ẹ kò jẹ́ kí n sign.
All right, sir.
Lọ prepare, no problem. All right.
Alpha.
Actually, mo rí DVR kan nílé mẹ́rin tó tí mo rí pé ó dà pé ó ṣiṣẹ́ tó já sí pé kámẹ́rà wà ń bẹ̀ báyìí.
Okay.
And mi lè sọnà bóyá ó possible, bóyá kí náà wà, bóyá ó record àbí ó record. So but ó máa dá sí tí bá wọlé lọ sí tí bá gbé DVR yẹn, tí bá gbé lọ tí bá tẹ̀sí tó bá record, then a lè ní any evidence. But tí ò bá record náà, kò sí evidence kankan nìyẹn.
Well, at least a lè mọ nǹkan tó ṣẹlẹ̀ ní inú ilé.
Yes. So because that's the only one way to turn this in. So officer, let's go.
All right.
Omijé ojú mi ṣàn, mo ń ké, mo ń kígbe, mo ń sọkún. Níbo nìran?
Hello Túnjí. Ẹ mò ń gbọ́ ẹsẹ̀, mò ń gbọ́ ẹ. Hello? Hello Túnjí. Ẹ mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ sìn. So ẹ báwo ní sìn? Ẹ? Ah, ọpẹ́ ọpẹ́ ọpẹ́. Ẹ sọ báwo ló máa jẹ́? Ṣé kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ báyìí ni? Ok, ẹ máa jí lọ́dọ̀ láàárọ̀ láǹgbà. All right, ó ṣe gan.
Tẹ́niọlá, ìwọ ló wá ṣe báyìí láì mọwọ́ láì mẹsẹ̀. Ilé ìpọ̀, this is too much.
Kí ni nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ?
Lọ́yà kúkú ń gbìyànjú. Ó kàn jẹ́ pé omi ti fẹ́ pọ̀ jọkà lọ ni. Ibi tó bá yọrí sí, mi ò care mọ́. I don't care. Káyọ̀dé, ṣé o miss mi ni?
Of course mo miss ẹ. I miss you so much. But kò jáde mi báyìí ni mo wà after. Yes.
Tó bá wọ Ọlọ́run.
Kí ló sọ ń sìn?
Tó bá wọ Ọlọ́run.
No, why are you sounding this way?
Because I don't care anymore.
No, ó dẹ̀ òun sọ̀rọ̀ bí ẹni tí kò ní faith mọ́. You are talking like kò sí Ọlọ́run mọ́. Let's keep trying. Jẹ́ ká máa try best wa. Wá jáde mi by now. I believe.
Are you really talking about faith? Murder case la máa ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí. Kò dẹ̀ sí traces ẹni tó pa ẹni yẹn. And you are here talking about faith, Káyọ̀dé. Mi ò ní hope mọ́. Mi ò dẹ̀ care mọ́. I don't care. Mi ò care mọ́.
Ta ni ó gbẹ́rù mi jẹ́?
Mi ò care mọ́.
Níbo lẹ́rù mi ó ti wá?
Hey! Hey! 5 minutes more.
Torí para yìí ṣomi lọ́wọ́, n kò mọ tí n ó sọ.
Flash drive. Ẹ kí ló wà nínú ẹ̀?
Yes, flash drive. Gbogbo iṣẹ́ tó gbé fún mi ló wà ní flash drive yẹn. Mo ti lọ sílé yẹn, ìgbà tí mo délé yẹn, there is one DVR tí mo rí ń bẹ̀. So DVR yẹn, inú ẹ̀ mo ti copy gbogbo àwọn information tó need sórí flash drive yẹn. And nǹkan tó dẹ̀ wà ní flash drive yẹn, tó bá wò, I'm very very sure pé right now bí tó wáyé ó máa ṣubú dẹ̀ máa kú síbí by senses. Right now.
Kí ló wà nínú ẹ̀?
Ó dídá àti bá bíbí pé kí ló wà nínú ẹ̀, just calm down, ló wà lọ́wọ́ yẹn. Ọ̀rẹ́, inú jìn ó ju ọ̀run lọ, and trust nobody. I repeat, trust no one.
Anyway, thank God Ọlọ́run ti fún wa ṣe yẹn ṣe ó yẹ ń sìn. So nǹkan tá a kò máa need àti ṣe ń sìn, èmi pẹ̀lú ẹ̀ máa dìde ń sìn, a máa lọ sí station pẹ̀lú flash drive yìí. So tá a bá ti dé station, tá a bá ti fún wọn station, then case yẹn ti solve.
So tá a bá decision máa tó mọ̀ wọ́n tó wà nù ẹ̀.
Wàá fojú ara ẹ̀ rí.
Lọ change.
Jẹ́ kí n sáré change ó yẹ ń sìn. Oh, àwọn NEPA yìí ṣá, àwọn tún pa náà. Anyway, ó ti ẹ̀dá àti ń jáde lọ tẹ́lẹ̀, jẹ́ kí èmi sáré change.
Down, down.
Àwọn bọ́ọ̀sì ti fúnra. Ọmọ.
Wetin you wan do?
That wash.
Man left.
Funny.
Hello. Ah. Ah. Kí ni mo gbọ́ tó ń sọ yìí? Àṣé ò ya wèrè? Wò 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 wò, ṣé Ọlọ́run fẹ́ ba ṣé ọwọ́ yín jẹ́ ni? Mo béèrè ní, ṣé Ọlọ́run fẹ́ ba ṣé ọwọ́ yín jẹ́ ni? Ok, no problem. Next time tó bá máa pè mí, nǹkan tí fẹ́ gbọ́ ni pé o ti pa. Ogún àbó dáhùn. You know very well what I'm capable of doing. Tó o bá fẹ́ sọnù mọ́ wọn òbí ẹ̀ lójú, nǹkan tí fẹ́ gbọ́ ni pé o ti pa. Kúrò lórí fóònù fún mi, my friend. Ah, kí ló ń bọ́ìsì yìí, kí ló ń ṣe báyìí? Ok, ó dàbí o ti tó tàn tí máa change o.
Mo ń ké, mo ń kígbe, mo ń sọkún. Níbo nìran mi yóò wá ti wá? Mo gbójú mi sókè, mo ń bẹ̀bẹ̀ fún àánú rẹ̀. Èdùmàrè yé, mo gbójú mi sókè. Níbo nìrànwọ́ mi yóò wá ti wá? Ta ni ó gbẹ̀rí mi jẹ́? Níbo lẹlẹ́rìí mi ó ti wá? Torí para yìí ṣomi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ká sọ̀rọ̀ àtúndà sọ bẹ́ẹ̀ mọ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣe ẹ lè ṣe mí fífọ̀ kan?
Mi tí mọ̀.
Ẹ wò, ṣe rí kíní tó wà lọ́wọ́ mi? Ẹ flash drive ló ń pè.
Flash ni.
Bẹ́ẹ̀ ni, ṣe rí?
Tó ń gbóúnjẹ ọmọ sí.
No, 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 flash drive fún kọ̀mpútà.
Ok.
Ẹ mọ Garden Park Hotel tó wà ní Arépo yẹn.
Arékò lẹ́ ń lọ ni.
Ẹ mi ò lọ síbẹ̀, mo kàn fẹ́ kẹ́ bá mi mú kíní lọ síbẹ̀ ni.
Tó ẹ pé arékò lẹ́ ń lọ, 20,000 ni o.
Ẹ jọ̀ọ́, sọ tẹ bá débẹ̀, ṣọ́ mi yín, ẹ gbé ẹ bèrè ẹ tó ń jẹ́ Káyọ̀dé.
Káyọ̀dé.
Bẹ́ẹ̀ni, tẹ bá ti bèrè Káyọ̀dé, ẹ kò sọ pé flash drive yọ ẹnìkan ní kẹ́ mú fún. Ṣọ́ mi á ti yé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run máa fún yín lówó tó ti yẹn eléyìí ní báyìí.
Ok.
Ẹ ṣe àmúbọ̀ ẹ jọ̀ọ́. Hello, Káyọ̀dé, báwo ni? Káyọ̀dé, wá wá, farabalẹ̀, farabalẹ̀. Bàbá tó ń bàbá cab driver kan ń bọ̀ ní hòtẹ́ẹ̀lì nsìn. Ṣọ́ mi ẹ, ọmọ àwọn á mú flash drive fún ẹ. Tó bá ti fún ẹ flash yẹn jọ, nítorí Ọlọ́run ọba, máa mú lọ síbẹ̀. O ṣe, alright. So bàbá ẹ sọ pé ẹ mọ Arépo yẹn àbí?
Mo mọ̀ dáadáa dáadáa.
Garden Park Hotel. Tẹ bá ti dé bẹ́ẹ̀, kò bèrè Káyọ̀dé kẹ́ mú fún un.
Ok.
Ok, ẹ jọ̀ọ́, ẹ páàkì báàgì mi bọ́lẹ̀.
Ọ̀dà. Ẹ̀yin máa bọ́lẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni. Arépo ni ó ti yẹ yín, Garden Park ní Arépo.
Ẹsẹ̀ mi ká ní pass ni. Ok.
Ẹ gbà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 10,000 ló wà lọ́pọ̀ mi ò bá ẹ gbọ́.
Sẹ́rí tó máa ń dùn mí náà 20 mú lẹ́sàn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ yín náà mo jẹ, ẹ jọ̀ọ́, ẹ bá mú Káyọ̀dé, ẹ má gbàgbé o, Káyọ̀dé.
Ṣé Káyọ̀dé sálẹ̀ ní ìfún?
Bẹ́ẹ̀ ni, Káyọ̀dé, Garden Park Hotel ní Arépo.
Nígbà tí mi ń sọmọdé, ẹ ti ní tó ń bá kí aréko.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé,
Mi ń sọmọdé.
ẹ ṣé, tí yín ò ní bàjẹ́.
Àmì Káyọ̀dé bọ́lẹ̀ ọ̀dà.
Káyọ̀dé, ṣọ́ọ̀ mi yín, Káyọ̀dé, ẹ ṣé gan sà.
Ọlọ́run ló ní kí n halẹ̀ mọ́ wèrè. Gbogbo ọkàn mi bẹ́ẹ̀ ni pé 5,000 tá a jọ sọ ni yóò san. Ẹ́ ní lọ sí Garden Park. Ẹ́ ọ̀dà. Okay. Garden Park, Garden Park, Garden Park.
Hello díẹ̀, hello díẹ̀ kọ́. Ah, how far? Báwo ni ṣé o save fún mi tó wà? Ah, thank God. Flash tó wà lọ́wọ́ ẹ̀ náà ńkọ́? Ah, okay, very good. Tètè máa lọ sí. Máa lọ, èmi náà wà òkè, mo save fún mi tí mo wà bíbẹ̀ ṣó gbọ́. Okay, tó bá yẹ jẹ́ kó pè mí. All right, fine.
Ó ṣe Ọlọ́run. Gbogbo nǹkan tó sọ ni mo gbọ́.
Bọ̀dá mi.
Bọ̀dá bọ̀dá ẹ̀ kí ni mo wí? Gbogbo ẹ̀ ni mo gbọ́. Torí ọwọ́ yẹn tí flash wà, àtàtà fẹ́ gba flash, ìkọ́nú wa ló máa bọ́ sí lọ́wọ́, ó ti gbọ́ sí i.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ti dó tẹ̀yìn kò bẹ̀rẹ̀ Káyọ̀dé kẹ́ bá mú fún un. Bẹ́ẹ̀ni, Káyọ̀dé. Ẹ ṣé. Hey! Hey!
Ó wí pé idiot ni wọ́n bọ̀bọ̀ iṣá.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìyẹn ni pé ojú báyìí lọ tó ń gbé mi sáré látàrọ.
Mi ì mọ̀ pé ẹ̀yin ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Flash tó wà lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Mi ì gba flash. Flash mo mú sínú inú mọ́tò cab driver tó já mílẹ̀ yẹn, mo mú fọ́kọ́ bá mú lọ.
Flash tí ó wà
Cab driver wà lọ́wọ́ ọ̀sẹ̀, Ọlọ́run ọba mi wọ́n fún yín, mo mú fọ́kọ́ bá mú lọ ni.
Cab driver.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Omi jẹ́ ojú mi ṣàn, ta ni ó wá rẹ̀ mí lẹ́kún? Omi jẹ́ ojú mi ṣàn, níbo ni ra
Mọ́mì!
Tani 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 ń pè tani?
Èmi jẹ́ ọlá ni mà.
Jọ̀ọ́lá, kí ló dé tó ń pè mí ní pèjà yìí?
Mọ́mì, àwọn kan ló wá sí ládùúgbò pọ́nmi, wọ́n yìnbọn pa bọ̀dá Díẹ̀kọ́.
Díẹ̀ kọ́ wo?
Díẹ̀kọ́ tí yín ni mà.
Díẹ̀ kọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ?
Bẹ́ẹ̀ ni.
Owó dà? Ń bọ̀ lọ́wọ́?
Wọ́n ti kú mà.
Díẹ̀ kọ́ kú?
Bẹ́ẹ̀ ni mà.
Ikú?
Bẹ́ẹ̀ ni. Kí ló ṣe mà? Náà rárá, kò ṣe díẹ̀ kò sí rí. Mọ́mì, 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 ọ̀ mọ́mì bá mi sọ̀rọ̀, wọ́n ti bọ̀dá díẹ̀ kọ́ sí. Mọ́mì, mọ́mì, ọ̀ mọ́mì,
Mo ń ké, mo ń kígbe, mo ń sọ.
Ṣé kò ọ̀rọ̀ mi? Àkókò tó Ọlọ́run bí lẹ́jọ́. Bó bá ṣe wù ló ṣe ń ṣe.
Tẹ́ni, no. Don't do this. You need to stop it. Má fi ìrònú ṣera ẹ̀ léṣe, Tẹ́ni. Look here. You need to be strong for yourself. Justice will prevail. I promise you.
Lọ́yà, ẹ má fi mi mọ̀mọ́ jẹ. Mi ò kì í ṣe ọmọdé. Ẹ̀gbọ́n mi àti ìyá mi tí wọ́n mọ kókó nípa ọ̀rọ̀ yìí, wọ́n ti kú sí. Èmi tí mo wá ń rìn ní bèbè case yìí lẹ wá sọ pé mo nírètí. Èmi.
Tẹ́ni, stop talking like an unbeliever. There's hope for you. Look, the only thing tó ń dá case ẹ̀ dúró is the flash drive. As soon as tá bá ti rí flash drive yẹn, that is the end of your case. And I bet you it will go in your favor. Please.
Ẹ jọ̀ọ́, ṣé lè ṣe nǹkan kan fún mi?
What is it?
Mo fẹ́ kí bá mi tọrọ àyè lọ́wọ́ àwọn ọlọ́pàá. Tí wọ́n bá lè fún mi láyè kí n lọ síbi tó ń sìn. Tó sì máa mi sí ẹ̀ẹ́dẹ́gbọ́n mi.
I'll try my best. Don't give up. Okay?
Thank you.
You've got me.
Níbo ni ìrànwọ́ mi wá ti wá? Ta ni ó gbẹ́rí mi jẹ́? Níbo lẹlẹ́rìí mi ó ti wá?
Ṣùgbẹ́rù, n ò lè rán wọn ṣẹ́ kó jèrè ẹ̀ ń kíákíá láyé.
Kí ni mo ṣe sà? Kí ló ṣe? Sí látẹ̀ kan kéèyàn fún ọ lọ́kọ̀ pé fún ọkọ̀ mo fẹ́ jáde
Ìkọ́dún òru yẹn kọ́ fẹ́ gbé mi jáde ní sátà. Kí ni gbogbo ẹ̀rọ àdó sí?
Ó dọ̀tí gan ni sà.
Tí ìbá ṣe ń tí mo kàn tún bí mo fi rántí kíní tó fi rán mi sẹ́ láti jí bí ìjẹrin láti fi kíní ìrán mi sẹ́. Ṣé wá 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 fi tó ń ṣẹlẹ̀, fi tó ń ṣẹlẹ̀. Màá fọ yòókù.
Mo ti fẹ́ nù tán.
O fẹ́ mú kíní tán láti wákàtí bíi 15 tó ti ń fọ nǹkan. Fi tó ń ṣẹlẹ̀ kọ́ wá ní. Gbá kíní lọ́wọ́ mi. Wọ́n ti rán mi sìn, ó ti tó bí ijọ́ mẹ́ta kan, àmọ́ mo ti gbàgbé.
Kí lélẹ̀?
Tó o mọ Garden Park Lárépo.
Ó yẹ kí n mọ bẹ̀.
Garden Park Lárépo, wọ́n wà lọ bẹ́ẹ̀ nísìn, bóyá Káyọ̀dé àbí Sẹ́yìndé kanú méjèèjì.
Èwo ló ń jẹ́nu méjèèjì?
Káyọ̀dé bí nǹkan ni ó jẹ́, ṣùgbọ́n ọkàn mi sọ pé Sẹ́yìndé. Káyọ̀ ṣáà débẹ̀ bèrè Káyọ̀dé, bọ́ọ̀ bá rántí Káyọ̀dé bèrè Sẹ́yìndé, ṣáà rántí méjèèjì o. Àmọ́ Káyọ̀dé lèmi kan ọkàn mi sọ pé yóò mú. Wá Káyọ̀dé kó o mú kinní ìlé lọ́wọ́ kó wọ́n ní kó o mú fún.
Ok, ẹ jẹ́ sáré fún pa.
Ó ti lọ, ó fọ mọ́tò bíi wá wá wá. Abájọ náà mo sọ fún gbogbo nǹkan ló fi gọ̀, gbogbo nǹkan ló fi gọ̀. Nígbà tí ìgbìmọ̀ táyà rárá, ó lè náà fọ ọkọ̀, ó fọ sẹ́wọ̀n.
Mo ti nù.
Máa lọ, máa lọ, máa lọ, máa wọ̀rẹ̀, máa wọ̀rẹ̀.
Ibi tẹ́yìn náà ná lánàá yìí.
Iṣẹ́ tó ń jọ ẹ́ lójú yẹn kò wà á rí pé kò lè fún wà á ọ̀sẹ̀.
Ṣé mòwe lẹ gbèrò lọ ni?
Irọ́ òwe kọ́. Kí ni mo lọ ọmọ àlè?
Mo máa ṣe nídìí láti lọ lé lọ change gbogbo èèyàn ní ṣe kan tó ẹ tún máa rán yàn fún ọ.
Má wọrí, màá fọ ọkọ mi. Kó o ló yá wèrè ni. Má wọrí, kó o ló yá wèrè. Kó o fọ mọ́tò, inú ẹ̀rẹ̀ ló ti ń jẹun, ọmọ àlè. Ìyá kọ́kọ́ fọ táyà yóò mọ̀ ná, ó ṣe bí arèdè. Nígbà tó orúkọ rẹ̀ náà ń jẹ́ Sùbẹ́rù, àwọn agbọ́ta sọ ló kọ orí wa ò pé ọ̀sán mọ́ Sùbẹ́rù.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, mo béèrè bọ̀bọ́ kan lára àwọn staff yín bí báyìí ni Káyọ̀dé lórúkọ ẹ̀.
Oh, the same Káyọ̀dé ó wà, ó wà.
Ẹ jọ̀ọ́, ṣó wà round? Mo ní láti rí ni.
Ah, no. Wọ́n sáré ránṣẹ́. Ṣé kò sí ṣá?
No, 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 daddy mi ni wọ́n dẹ̀ rán mi sí o, ó dẹ̀ wà very very important, wọ́n ní kí n fún ní nǹkan kan ni.
Hey, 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 hey. Alpha. Alpha, kí ló tó ń bọ̀ Alpha náà? Owó mi ńkọ́?
Kò tí ì pé.
Ṣó wa òkè?
Mo èmi náà ń sáré ẹ̀mí ò tí ì rí, ṣàánú mi.
Kò tí pè lọ́dún mélòó rẹ fi pé? Ẹ̀ẹ́ kí n ṣàánú ẹ. Mo ò tí ṣàánú ẹ tó látọjọ́ àbí? Tí mò ń kọ́ báyìí, ṣé kí n lọ sọ fún wọn pé ìwọ gangan ló jẹ gbèsè kò ń ṣe mi? Àbí kí n jẹ́ lọ sọ fún wọn?
Nítorí Ọlọ́run Káyọ̀dé, jọ̀ọ́ now. Me too, I can be of help tomorrow. Orí lórí máa ń wọ́tọ̀, ṣàánú mi jọ̀ọ́.
Ẹ ẹ ẹ ẹ kí ni mo gbọ́ tó sọ yẹn? You can be of help to who?
To you.
Ta ló béèrè ọ̀rẹ́ ẹ̀, ta ló tọrọ rẹ lọ́wọ́ ẹ̀? Tó fẹ́ gbọ́, mo rò ẹ́ pin. Mo rò ẹ́ pin táyé máa fi parẹ́, ò lè ríràn lọ́wọ́ mi lọ́wọ́. O ò lè ṣe mí lóore.
Èmi.
Yes, mo ń tarẹ̀ sí náà ni mẹ́. Oh, so for your mind, òun rò pé ya ọjọ́ kan wà tèmi àmì ìdí orí àbí. Tó rò pé bẹ́ẹ̀ ló ṣẹ́ lóore, mo ń sin Ọlọ́run lára ẹni. Mo dẹ̀ ti sin Ọlọ́run tó tí ò bá fún mi lówó yẹn kí ilẹ̀ ìní tó ṣú. Màá jẹ́ díẹ̀, màá disgrace ẹ̀ gidi gan.
Má ṣe. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Please help me, please. Jọ̀ọ́ Káyọ̀dé. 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 Ah, kò sí around.
Ẹ jọ̀ọ́, ṣó wà round? Okay.
Kò sí around. But ẹ tẹ́ bá ti rí mi, ẹ ti rí Káyọ̀dé. Kò sí problem, màá jíṣẹ́ fún
Okay. Ẹ ṣe rí kinní iná ni kí n fún. Ó ti wọ́n ní tí n bá ti mú fún pé kó tọ́jú ẹ̀ dáadáa, so ó ní nǹkan kan tó wà nínú ẹ̀.
un. Ó dẹ̀ wà very very important.
Bẹ́ẹ̀ni.
Ah, kò sí wàhálà, màá jíṣẹ́ fún un.
Ẹ jọ̀ọ́, ẹ bá make sure pé fi jíṣẹ́ fún un.
Ah, ah, màá jíṣẹ́ fún un.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín in case tí n bá máa béèrè pé ẹni báyìí ni mo fi rán sílẹ̀?
Anyway, èmi ò pé méjì níbí báyìí. Tẹ́ bá ti sọ pé lady tó pupa tó fine báyìí, ó ti dà mọ̀. Ṣáyọ̀ ní ṣá.
Kò sí problem. Ẹ ṣé gan.
Okay, all right.
All right.
Ó wà important. Máa gbà, máa jẹ́ ilé yìí, tí ìbá rí jẹ, máa gún owó báyìí.
Káyọ̀dé, kí ni mílò wẹlé?
Hmm? Oh, it's not time. Mo feel pé o máa ní ìdẹ ni. Or are you saying I cannot give you something?
Why not? Ìgbà ìṣòro la kúkú mọ̀ rẹ òótọ́. Ọlọ́run kúkú bá mi san ẹ́ lẹ́san rere.
Àmì. But o ní láti dúpẹ́ lọ́wọ́ mi. What are friends for? Ṣòrí Tẹ́niọlá. Mo fẹ́ fi àsìkò sọ fún yín pé tó bá need anything, má hesitate láti bí mi. Hmm?
Anything.
Yeah.
Kí ni mo tún fẹ́ need ju freedom lọ?
Tí kò bá sí ìwọ tó máa wá kí mi bí báyìí, ta ni mò ń fojú jọ ń bí?
Tẹ́ni, ibi tó sọ̀rọ̀ dé àti ibi tó sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ pátápátá ló yé mi. But mo fẹ́ kó mọ kinní kan léni wípé tó bá ti ń rí mi lẹ́yìn ẹ̀, gbà pé o léèyàn. I promise to stay with you till the end. Hmm?
Ó ṣe gan-an. Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san rere.
Àmín. No, Tẹ́ni, what are you doing? Má sunkún now. Ṣó mọ̀ kí tó bá ti ń sunkún yẹn, ó máa ń rí bákan bákan lára mi ni. Ó máa ń dàbí pé ó sọ fún mi pé èmi tí mò ń fi nǹkan tí mò ń ṣe lẹ̀ tí mò ń wá báyìí, wípé mi ò rí kan ṣe ni now.
Ah ah, Káyọ̀dé.
Like you are not appreciating my effort.
Oh.
Please be happy torí Ọlọ́run. Hmm? Ṣorí lẹ́tà yìí, ìwọ ni mo mú wá fún. Mi ò dẹ̀ ní fẹ́ kó open ẹ̀ ń sìn until tí bá ti lọ, tí wọ́n náà bá dẹ̀ ti wọnú lé.
Better. Sí wàhálà.
So, smile for me. Show miss me.
Why not?
Èmi náà miss ẹ. And I can't wait for you to be out of here.
Hopefully.
Amen. Not hopefully.
Sí wàhálà.
Kò ṣiṣẹ́ kẹ̀.
Bẹ́ẹ̀ni. Okay.
But ṣo sure pé bọ̀bọ̀ yìí kò ṣe pé ń parọ́ fún wa?
Ah, no, I don't think so. Because he was my best friend and I trust him so well.
Anyways, let me have your details. So,
Kí ló ṣe yín mà?
you know, I mean,
Inú kẹ̀.
monthly period pains.
Oh, sorry.
I'll be fine, thank you.
Ṣé tí wàá lo nǹkan tí ẹ máa lò sí?
Máa lo nǹkan tí bá dé.
Alright, ma, ẹ pẹ̀lẹ́.
So, okay, kó tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ kí mi mú lọlé. Máa lọ try out lórí laptop mi.
Okay.
Báyìí jẹ́ máa jẹ́ kó gbọ́. But please, more importantly, nobody, I mean nobody, not a soul, ló máa jẹ́ kó mọ anything nípa kíní. Please.
Definitely. Ẹ jọ̀ọ́ máa bẹ̀ yín náà wípé however tó bá ṣe ń lọ, do keep me posted. Alright. Can you great day, ma?
Níbo ni ìrànwọ́ mi ò ti wá? Ẹlẹ́rìí mi dà, ta ni ó gbẹ̀rí mi jẹ́ o? Ẹlẹ́rìí mi dà, omijé ojú mi ṣàn, ta ni ó wá ràn mí lọ? Omijé ojú mi ṣàn òye. Níbo ni rán mi ó wá ti wá? Omijé ojú mi ṣàn, ta ni ó wá ràn mí lẹ́kún? Omijé ojú
Swahili Káyọ̀dé, mo mọ̀ yín gan gan.
Ṣé mọ̀ mí? Níbo lẹ ti mọ̀ mí?
Làwọn ṣe yín lè èèyàn dá sí èèyàn yín bá ń sìn.
Ara lé wá já nìyẹn o. Ẹ junction ni mò ń lọ.
wá. Mo gbójú mi sókè, mo ń bẹ̀bẹ̀ fún àánú rẹ̀, Èdùmàrè yé.
Ẹ̀gbọ́n kò dáa o. Àṣẹ mọ̀ mi, àṣẹ set mi up ni. Àwọn ò ní láti mú ẹ̀ka tó mọ formation ẹ̀. Sórí o ti tẹ̀gò nìyẹn. Kí ni mo wí? O ti tẹ̀gò. Ọmọ tó ṣẹlẹ̀ jẹ́ kí n tẹ̀lé ọ̀rọ̀ àwọn owó Yorùbá. Wọ́n ní pé igi tó bá dánú gbó kò kí n pẹ́ nú gbó. Òun ni wípé èèyàn tó bá da láyé kò kí n pẹ́ láyé. Yeah, wọ́n rán mi iṣẹ́ ni mo dẹ̀ máa ṣe kí ni máa jẹ́.
Wá ojú mi, ta ni ó wá rẹ̀ mí lẹ́kún? Omijé ojú mi ṣàn, mo ń ké, mo ń kígbe, mo ń sọkún. Níbo nìran mi yóò wá ti wá? Mo
Dànù délẹ̀ báyìí. Wàá dé bá mi lọ wá bóyá bọ́sùkúpà àbí wọ́n.
Inú yàrá bíi ti báwo? Ẹ last month tí kìíní ìṣe yín, ẹ wo mo nǹkan tójú mi rí o, èmi ò lè gbé lọ sínú yàrá o. Ẹ wo hospital jìnnà síbi báyìí, jẹ́ ká máa lọ sí hospital. Ẹ jẹ́ ká lọ, ẹ wá lọ sùn hospital. Ẹ wá lọ sùn hospital.
Ojú mi ṣàn, níbo ni ìrànwọ́ mi ò ti wá? Ẹlẹ́rìí mi dà, ta ni ó gbẹ̀rí mi jẹ́ o? Ẹlẹ́rìí mi dà, omijé ojú mi ṣàn, ta ni ó wá ràn mí lọ?
Switch off. Switch off.
Omijé
Switch off. Rubber! Rubber! Flashlight. Rubber!
níbo ni ìrànwọ́ mi
Rubber! Rubber!
ta ni ó wá ràn mí lẹ́kún? Omijé mo ń ké, mo ń kígbe, mo ń sọkún. Níbo ni ìrànwọ́ mi yóò wá?
Wọ́n ti pa Káyọ̀dé. Ah.
Tẹ́ni,
Ah.
Tẹ́ni, sórí èmi, Barrister Patricia Olapade, I promise you, I will get to the root of this case. Anybody, and I repeat, no matter how influential tẹ́ni yóò bá jẹ́ in this community, tó bá wà behind this case, that person is going down. Justice will be served. I'm sorry. I'm sorry.
Káyọ̀dé.
Ta ni ó gbẹ̀rí mi?
No, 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 no.
Ẹlẹ́rìí mi dà, omijé ojú mi ṣàn, ta ni ó wá? Omijé ojú mi. Níbo ni ìrànwọ́ mi yóò wá ti wá? Omijé ojú mi ṣàn, ta ni ó wá rẹ̀ mí lẹ́kún? Omijé ojú mi ṣàn.
I'm sorry. I can't say this to your face. But this is the only way I can express my feelings for you. Sincerely, I truly love you. And I wish you be my soulmate. Oh, I wish you are released now so we can start building our music careers together.
Bàbá dákun yé má jẹ́ kí n mọ̀ yá o. Bàbá dákun yé má jẹ́ kí n sọkún. Bàbá dákun yé má jẹ́ kí n mọ̀ yá o. Bàbá dákun yé má jẹ́ kí n sọkún. Ṣèrànwọ́ fún mi, ṣèrànwọ́ fún mi o. Nígbà tí retí pín ìrètí kú, bàbá yé dákun ṣèrànwọ́ fún mi. Ṣèrànwọ́ fún mi o, ṣèrànwọ́ fún mi. Nígbà tí retí ò sí mọ́ ìrẹ́ nìkan ló
Kí ni mo tún ṣe láyé? Kí ni mo tún ṣe láyé?
kú. Mo bẹ̀bẹ̀ ṣèrànwọ́ fún mi.
Kò sábà pariwo, kò sẹ́ni tí mo lè bá sọ̀rọ̀, kò sẹ́ni tí mo lè fojú jọ ọmọ.
Wá bá mi gbé bàbá yé, bá mi gbẹ́rù mi kó fúyẹ́. Wá bá mi gbé o bàbá mi, bá mi gbẹ́rù mi kó fúyẹ́. Mo gbójú mi sókè, mo bẹ̀ ọ́. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wà tiwọ́? Bíyà ńlá Kékeré a sì borí ẹni. Ta ni wọ́n á pè, ta ni wọ́n á rọ̀rọ̀ mi fún? Kò sẹ́ni tó lè bá mi dúró. Ta ni máa pè, ta ni wọ́n ro tèmi fún? Kò sẹ́ni tó lè gbèjà mi jà. Dákun má jẹ́ kí àyí jẹ mí o, kó má jẹ mí títí ayérayé. Bójú àánú ẹ wò mí, dákun mo ń bẹ̀bẹ̀ o. Ṣèrànwọ́ fún mi, ṣèrànwọ́ fún mi o. Nígbà tí retí pín
Ọjọ́ mo wá yá sórí, èmi mo wá yá sórí. Lórí ẹ̀rọ mi Káyọ̀dé.
fún mi o, ṣèrànwọ́ fún mi. Nígbà tí retí ó sí mọ́ ìrẹ́ nìkan ló kù ó. Mo bẹ̀bẹ̀ ṣèrànwọ́ fún mi.
Tọ́lání, no, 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 kò gbọ́dọ̀ jẹ́ Tọ́lání, no, no.
Ẹ rọ́gbà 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 rọ́gbà.
Rọ́bà ṣé o lọ bẹ̀? What is wrong with you? I called you for good 50 times. Oh, pick on me. All because of you, I could not sleep. Mo try láti strategize láti lè help you out. But what is the meaning of all that? Oh, ti change àbí? O ṣì ń wo gbogbo àwọn ìwà burúkú tó ń wù school yẹn. O ṣì ń wo àbí? O ṣì ń wo àwọn ìwà àbí?
Ṣé ṣàlàyé fún ẹ, má bínú. Mo ṣe jí láàárọ̀ ẹ̀, mo ṣàlàyé fún ẹ náà pé mo máa ń sneak in, mo máa ń sneak out ni. So mo dẹ̀ lọ sọ́jà pé kí n lọ get àwọn nǹkan tí mo need. Unfortunately, mo sọ phone mi nù. Okay, mo dẹ̀ fi small phone kejì tí mo fi ń pe nọ́mbà yẹn. Up till this moment, they are not picking the phone. I'm sorry. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Can you just hear yourself? Can you just hear yourself? Ọ̀dẹ̀ ló pè mí ni. Ṣọ́dẹ̀ ló pè mí ni? Are you a small girl? Ṣọmọdé ni a ti fi máa sọ fóònù kiri? See, I don't want to ever deal with unserious person like you. Àwọn èèyàn tó bá serious lèmi máa ń ṣe business pẹ̀lú. Kò ṣeré èèyàn bí wọ.
I'm sorry.
I'm done with you, alright? I am done with you.
Rọgbà, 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 come, Rọgbà. Rọgbà, let me explain.
Bá mi gbẹ́rù mi kó fúyẹ́. Mo gbójú mi sókè, mo bẹ̀ ọ́. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wà tiwá? Bàbá gbé ní ṣọlẹ̀ kékeré a sì borí ẹni. Ta ni wọ́n á pè, ta ni wọ́n á rọ̀rọ̀ mi fún? Kò sẹ́ni tó lè bá mi dúró. Ta ni máa pè, ta ni wọ́n ro tèmi fún? Kò sẹ́ni tó lè gbèjà mi jà. Dákun má jẹ́ kí àyí jẹ mí o, kó má jẹ mí títí ayérayé. Bójú àánú ẹ wò mí, dákun mo ń bẹ̀bẹ̀ o. Ṣèrànwọ́ fún mi, ṣèrànwọ́ fún mi o. Nígbà tí retí pín ìrẹ́ nìkan ló kù. Bàbá ayé dákun ṣèrànwọ́ fún mi. Ṣèrànwọ́ fún mi o, ṣèrànwọ́ fún mi. Nígbà tí retí ó sí mọ́ ìrẹ́ nìkan ló kù. Mo bẹ̀bẹ̀ ṣèrànwọ́ fún mi.
Easy. Ó ní.
Bẹ́ẹ̀ni sir. Even guy tó mu wá ó fẹ́ máa lọ, mi ìjẹ́ kó lọ. So mo record everything sílẹ̀.
Gbogbo nǹkan tó àṣírí wọn ibi ìbàyìí ló wà. Bó ṣe ń pààyàn everything. Orí nǹkan báyìí torí Ọlọ́run. Mo hope o document yìí náà.
Yes.
So ní copy lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, mo ní
Because we can't allow this thing to slip out of our hand. Okay?
Yeah, mo document everything.
That's very good.
Yes, sir.
Ah, man, jẹ́ kí màá wò náà, èmi náà dẹ̀ lè mọ̀ ní copy. All right? That's very good. Good job. Yeah. Ah, easy. Easy. All right.
Wọ́n fẹ̀jẹ̀ sínú.
Ẹ wò ó, ṣẹ́rí tá a bá ṣe bá ṣe ṣe yẹn, ìsọkúsọ làwọn aráàlú máa sọ. Wọ́n ní àwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn ṣe, wọn tẹ̀lé ìlànà tó yẹ kó tẹ̀lé. Ṣùgbọ́n ṣẹ́rí àwọn ọmọ wa yìí, mo àmọ́ wọn dáadáa o.
Wọ́n láìkì kan máa fa wáyàn kúnra ni àfòmọ́kọ́ wáyàn fòmọ́kọ́ dì mọ́ cháchácháchá.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, tí n bá sọ pé mo rí irú eléyìí rí, mo ń purọ́ fún yín ni. Ẹ ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fún mi. Àì kí ló fẹ́ fa ìpàdé ọlọ́jà tásíwìn? Ẹ wò ó, ẹ wò ó, ẹ̀yin gan mọ̀ mí náà. Ẹ mọ̀ mí. Nínú ìlú yìí, àwọn lọ́ọ̀yà tó dángájíá làwa ń bá rìn ládẹ̀ ń bá ṣe.
Exactly, ebi gọ́mọ̀ pa dùrùn mọ́ ni wọ́n kàn fẹ́ kó tánìṣe méjì.
Àdùnrùnmọ́ ni o, àdùnrùnmọ́ lásán ni.
Ẹ wo ẹ chairman, òun ni wọ́n mú dé yìí, iṣẹ́ ẹ mọ́.
Ẹ jọ̀ọ́ jàre, ẹ mo ní ti fẹ́ mọ irú èèyàn báyìí rí, mi ò mọ̀.
Chief, ẹ má ṣẹ́jú sí mi. Ìṣẹ́jú yín ò lè work, ìṣẹ́jú yìí kò ràn mọ́, kò ràn mọ́, ẹ̀pà ògbóró mọ́ sà. Ẹ sà, ọ̀gá, ṣe rí èmi tẹ̀ ń wò yìí, mo kàwé gan, mo dẹ̀ mọ̀wé, mo dẹ̀ mọṣẹ́ mi. Ẹ̀yin náà ti pé látìgbà tí mo ti wà bí mo ṣe ń sọ̀rọ̀, mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Bó tẹ̀ jẹ́ pé mi ì ṣe, I'm a qualified lawyer by profession, sir. Nítorí pé wọ́n mọ̀ ẹ́ pé mo mọṣẹ́, mo mọ̀wé, mo wà qualified ní èṣù yá mi lò, àwọn dẹ̀lẹ̀ èṣù tí ó yá mi lò.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ gbọ́ oníṣù. Okay, it's okay, yeah, it's okay, yeah.
Mo fẹ́ gbọ́ tiẹ̀.
Àwọn gangan ló máa ń rán èmi níṣẹ́.
Gbọ̀ngàn bíi ti bá wò.
Ẹ
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ lọ.
jẹ́ Kẹ́mi sọ̀rọ̀ tèmi o.
Ó ń dùn à.
Ẹ jẹ́ Kẹ́mi sọ̀rọ̀ tèmi o.
Ọ̀yà ìsọ. Sọ.
Sir, now sir, ṣe rí, mo qualify lóòótọ́ o, mo mọ̀wé gan sir.
Okay.
Àmọ́ ṣe mọ̀ ìjọba ò sanwó gidi fún wa. Ìgbà táwọn wá wá mi rí, wọ́n rí pé ọmọ yóò gbọ́dọ̀ máa waste báyìí. An intelligent pretty girl yìí ṣe máa waste. Wọ́n wá lo owó lọ́lọ́ fún mi láti fà mí mọ́ra. Àwọn lèmi máa ń ṣiṣẹ́ fún, gbogbo ẹni máa sọ fún yín bí àwọn lèmi máa ń ṣiṣẹ́ fún. Ṣé àwọn ló máa ń pààyàn.
Ẹ kí ló ń bí ẹ, kí ló ń sọ? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ṣé ó dùn mọ́ mi ní lójú mi?
Ẹ mọ, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Okay.
Thank you, sir. Thank you very much, sir. Àwọn ló máa ń pààyàn. Iṣẹ́ tó máa ń gbé Fèmí as a qualified lawyer ni wípé ìdí àwọn family gangan làwọn máa ń lò. Èmi máa lọ bá àwọn family bẹ́ẹ̀ ni wípé mo fẹ́ assist wọn pẹ̀lú case wọn. Most times, sir, mi kì í gbowó. Àwọn náà lọ kọ́ mi bẹ́ẹ̀. Ẹ bá àwọn family ṣe bá lọ bá pé ẹ máa bá wọn ṣẹjọ́, ẹ máa support wọn tí wọn ò dẹ̀ sanwó, wọ́n máa pick yín, ẹ̀yin ló máa mú as their advocate. Ṣe mọ̀ sọ́dọ̀ àwọn ò ní gbé iṣẹ́ yẹn fún ẹlòmíì. So èmi náà mọ gbogbo ọgbọ́n àrékérekè tèmi máa lò àti family o, kó lè easy fún mi ní court so that he will always win his cases. Ṣe mọ̀ gbogbo ẹ̀ a máa ń bá ṣe máa dá ẹ̀ down. Àwọn á dẹ̀ wá sanwó fẹ́mi, èmi máa bá wọn pa gbogbo iṣẹ́ yẹn so that kò sí kò lè wà traceable sáwọn, will go scot free báwọn ṣe ń ṣe business tí wọ́n nìyẹn. And anybody tí ó bá fẹ́ gbórí wọlé pé bóyá wọn kò bí case ṣe ń lọ, kò bá jẹ́ adájọ́, kò bá jẹ́ ọlọ́pàá, kò bá jẹ́ normal citizen, anybody, bá jẹ́ lawyer bíi tèmi tó fẹ́ jẹ́ kí case yẹn kó má rí bá ṣe fẹ́, chief máa dìídì arrange ni wọ́n máa pa wọ́n ni. Ẹ wo sá, a ti pa àwọn èèyàn gan-an, a ti pa àwọn èèyàn gan-an, èmi ti lọ gan-an, mo dẹ̀ mọ̀fín, mo mọ̀fín ṣẹlẹ̀ pé mò ń jẹ́wọ́, mi ì tiẹ̀ jẹ́, mi ì jẹ́ kẹ́ ṣe wàhálà jù. Gbogbo ẹ̀ pátápátá ni mo máa sọ, gbogbo nǹkan tí ẹ fẹ́ kí n mọ̀ pátápátá ni mo máa sọ.
But Dúró, ṣé you are sure of what you are saying? Because this person is a reputable person in this society.
I mean.
Ẹ wo sá, I am 1,000,000% sure.
Gbogbo àlàyé ẹ ló yé mi. But the law, a máa jẹ́ nfọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀.
Sir.
Ó ní iṣẹ́ kan tí fẹ́ gbé fún ẹ. Ọmọ lady tó ń fún wa ní problem
Yes.
ẹ̀, ó ní document kan tí máa fún ẹ. Document yẹn mo kàn fẹ́ kó sign. Tó bá ti sign, títí ẹ ti bàjẹ́ nìyẹn. Tó bá dẹ̀ ti wá sign tán, mo fẹ́ kó bá mi pa. Tó bá wá pa, mi ò fẹ́ ní cases o, please. Mo tẹ̀ jẹ́rìí ẹ náà, tó bá ti wá pa, wàá bá mi trace àwọn family ẹ lọ. Wàá ṣe bẹ́ẹ̀ ni pé ẹ wá help wọn as a lawyer. Even nǹkan tó bá ní káwọn fẹ́ lówó, wàá sọ pé ó fẹ́ wó. Tó bá dẹ̀ ti Accept ẹ pé kò defend wọn. Mo trust ẹ náà. Bó ṣe ń gbẹ́jọ́ lọ sókè, bẹ́ẹ̀ náà ló máa gbé wálẹ̀. Bó ṣe ń gbé lọ sókè, bẹ́ẹ̀ náà ló ṣe máa gbé wálẹ̀. Ìwádìí ẹ̀ ti ṣe yẹn tí ẹjọ́ ṣáà tó rí rábaràba, 5 million aláti next thing tó máa rí.
But chief, ẹ lè fẹ́ sáré ṣẹ̀mí lẹ́nu sínsìn.
Lọ́nà wo?
Ẹ gbéṣẹ́ fún ẹ wá tún ní láti máa sọ fún mi wípé iṣẹ́ yẹn kì í ṣe kó ní ìtẹ̀fẹ́ rí traces. Ẹnì kó dà pé ọ̀rọ̀ yẹn wẹ́rẹ́ pé ẹ̀kọ́ fẹ́ snap mi bí ẹni. Èmi àti yóò ṣẹ̀ṣẹ̀ jọ ń ṣiṣẹ́, èmi ṣẹ̀ṣẹ̀ ń pààyàn fún yín náà.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ mọ̀ pé kàkà kí n ṣẹ̀yìn máa wulẹ̀ ṣèjọba.
Àwa ìjọba la wà yẹn lórí ìjókòó yìí. Àwa gangan níjọba. Wo, mi ò lè ní lọ́ọ̀yà mi nítorí pé mi ò láìkí lọ́ọ̀yà ọ̀dẹ̀. Ó gbóná òun yeruku the law.
Èmi lọ́ọ̀yà mo rí báyìí, mo ń smooth báyìí, mo ń fine báyìí. Wọ́n mọ̀ pé ó ní ohun tó bẹ̀ jẹ́.
Ẹ wọlé mi ìtìlẹ̀kùn.
Tọ́lání. Tọ́lání, right?
Ma, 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 ma.
Yeah. Mo need to sign àwọn documents ẹ yọ.
Àbí mi lè sign ẹ, ẹjọ́ mi lè sign, mi lè. Màá sign, màá sign, màá sign, màá sign, màá sign, màá ní kí sign sí ibẹ̀. Síbí báyìí.
Ó jáde. Wà á ti rí ibi tó máa sign sí nísàlẹ̀. Fún mi. Good girl.
Ẹ má pa mí, ẹjọ́, ẹjọ́.
Good girl.
Ẹjọ́, ẹ má pa mí, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Be a good girl.
Ẹ̀dá mi kò mí o, ìwọ nìkan ló lè gbani lọ́wọ́ Àmọ̀tẹ́kùn ayé. Ìwọ nìkan ló lè kó níyọ. Òwú gbà mí o, bàbá.
Ẹ ṣe chief, ẹ dẹ̀ ṣe chairman. Chairman ọ̀bàyéjẹ́ ni. Ẹ̀yin tó yẹ ká máa wò ní àwòkọ́ṣe rere. Tẹ wá jẹ́ oyè chief ọ̀bàyéjẹ́. Tẹ́ ń ṣe rádaràda láàrin ìlú. Oh no, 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 ojú gbà mí ti fún yín. And you, qualified lawyer. Nǹkan tó kọ́ yín ní law school nìyẹn. Gbogbo days to years tó lò university, nǹkan tó fi kó yín nìyẹn. Greed, wọ́n kọ mọ́ṣẹ́ fún yín àbí? You know better. Because ẹ máa lọ face court náà ni.
Kò lè tó yẹn.
Ẹ jọ, and she knows better. Ó máa lè sọ fún yín, aṣọ iye ẹ̀wọ̀n tó yẹ kó fún yín, á yẹ kó ti sọ, she's highly intelligent, like she said.
Àtúnṣe sí.
Well, kò sàtúnṣe mọ́, kò fi sí lẹ́nu mi torí mi ò lè kọ́ máa dẹ́jọ́ yín. So, and for you, mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú ni o. Ọlọ́run sì lọ́gán ni lẹ́sẹ̀kẹsẹ̀ ló mú ni. Àṣírí ẹ tú. Ṣé mo bá ṣírí ẹ ṣe tú? Ṣé mo? Àbúrò ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Ẹ má finú wé wọn.
Rọgbà.
Exactly. Òun ló mú flash drive wá. Tari. And that's just it. La fi mú ẹ ní ṣìkún. Lọ́wọ́ wá fi tètè bẹ́. And that's very good. Officer, ẹ lọ prepare accommodation àwọn méjèèjì. Ṣùgbọ́n
Ṣé mi náà tún máa wọ?
ilé yìí ti wà níbí báyìí, wọ́n ti bá yín wáyà rà. Ẹ dìde, take it, take it. All right. Ẹ gbọ́, gba gbogbo nǹkan tó wà lára wọn, make sure you search it very well. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ fún wọn ní very nice accommodation, very nice one. All right. Yeah. Wo German side ni kò fi bàbá yìí sí. German side ni kò wà. Yeah. He's a criminal. He's a criminal.
Tá funfun jáde, wọ́n fojú jẹ̀yẹlé, ṣùgbọ́n ronú wọn ju tejò lọ. Ẹ má finú wé wọn.
Ṣe ni bá ní dàrò ni wọ́n ṣe ni wọ́n tún dúró tì ní. Orí mi gbà mí o, ẹ̀dá mi kò mí o, ìwọ nìkan.